Nne.
Ndike.
Eh.
How are you, my son?
Very fine.
Well done.
No, sorry. Eh, Kedu?
Ọ dị mma, pẹ̀lẹ́.
How is the market?
Market dey try small small, na him be dey so.
Very good, very good.
Well done.
So, Nne, you've been troubling me all the time.
Eh?
Lord, go and bring, go and bring. So, mo ti lọ, ẹni tí mo mú wá, girl yẹn ni, Adébímpé.
Hey! Na ndị Yoruba na him go carry come.
Ṣé kò dání?
Well done, well done. How are you? Hey! Ó dábò tí mu Yoruba. Shebi na we be the same thing now.
Very good.
All of us and our own Yoruba, they are good people.
Very good.
Dem good well well.
Very good.
But oh, Adeobi Upe. See this boy wey you see don chop him papa intestine. E too resemble him papa na fine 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 thing na him dey look for. Shebi you see say I be fine girl, na money wey no dey o.
Ah, come on.
Na so him come go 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 search ndị Yoruba.
Eh, eh.
Come bring am come.
Mo mujú lọ sọ́jà.
God go dey bless you. Dey try. Well done, eh?
Thank you, ma.
Bye.
How is sales now?
Ah, we dey thank God o. Abi market dey move small small. You know say I no know wetin dey town now. Market dey dey slow. Bale.
Everything no ma change. Eh?
Ami, how you dey? I carry akpụkpọ for house. I just chop small. Whether you go chop?
No, má ṣe yọnu, má ṣe yọnu. A ti jẹun because a ti jẹun ní eatery ká tó máa bọ̀ here.
Ẹ ti jẹun eatery?
No.
Ah, as you chop for eatery now, you no think say, ah, make I carry meat pie give mama, abi na koshek. Na you wan carry come give mama.
Nne, nne, which one be meat pipe? Pipe na dem dey take am run water.
Na meat pie, meat pie.
Meat pie.
Oh, meat pie.
Well, Nne, sorry, ó ti ní àwọn ibi tá fẹ́ dé. So a máa máa wá some other time. Then weekend, a máa wá spend time with you.
Say that na promise, Ndike.
Onye promise ya.
Eh?
Promise, promise.
No wahala. My wife, shey you sabi as dem dey cook different different vegetable? You go carry water leaf, ugu, ashoko with
Nne, no worry.
Eba.
Nne, no worry. Which one be eba?
Eba.
Eh, Nne, please.
Na eba soup.
Please, oh, there is something, there is a warning I want to give you. Oh. Are you listening now?
Mama, I'm listening.
Nne, please, for the sake of God, sórí ọmọ tó jókòó yìí, wọ́n ì tí ì fún mi o. Now, all of a sudden, you are calling Emu Odubipe. Now you get to palace, you go and say Orobimpe.
No be Ado Ebipe?
Which one be Ado?
Shebi you understand the Aduba Ipe?
Èwo ni Adu, Aduba Ipe? Kúkú put Isa Saja.
Iya Chibuzo.
What?
I dey find landlord wey I go
Leave am, leave am. Nne, nne, leave am. Leave am. Just we carry.
Me now.
Oh, we don't have time o.
Make I Machinedu.
You go borrow nylon for Machinedu again.
Mommy wa lively.
Kí ló tí wàá rí? O ti rí kankan náà. Sórí, sórí bó ṣe wà yẹn. Ká ní ilé láti bá wọn ni. Hi! Ìwọ fúnra ara ẹ, o máa ń sọ pé o ò fẹ́ lọ mọ́. I'm telling you. Mo ń bọ̀, jẹ́ kí wá open door yẹn fún ẹ. Ó mọ ẹni tí ìwọ fúnra ẹ wá sọ pé o ò fẹ́ lọ lé mọ́. I'm telling you, very lively woman. Nǹkan tá à ń sọ, ìkọlá máa máa sọ. So, sórí bó ṣe wà yẹn. I can tell you, me, I don't have friends. Because she's more than enough for me. Mo sọ fún ẹ, láti ìgbà tí daddy mi ti ṣánkú. I'm telling you.
Ṣọ́nkú kọ́, ìgbà tí daddy ti kú.
No, daddy mi ò dédé kú o, wọ́n ṣánkú ni o. Àní mọ́tò Mọ́tò ló pa wọ́n náà.
Yorùbá tó wá ń sọ yìí. So.
Wọ́n ṣánkú nìyẹn náà.
Fẹ́ kọjá ọ̀rọ̀
Mo ń bọ̀.
Ìgbò, Yorùbá àtàwùsá.
Eh? Oh, baby. Pepper dem gang. Mo like cobbler shoe ẹ. Kí ló mú ẹ tó ń dànù bí pépà? Kí ló ṣe ojú ẹ kọ̀rọ̀ lọ́wọ́?
See, it's my mom.
Mom ẹ? Kí ló ṣe wọ́n?
She said I should come home.
Ilé yín?
Yes.
Hello? Hello, Olórí. Yes, ma.
Ẹ nǹkan ló ṣẹlẹ̀, nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹ Adébímpé ló ní accident.
Yé, ayé mi o! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ibo ló wà gangan báyìí?
Coma ni ó wà, coma ni ó wà ní hospital. Èkó náà ló ti ń ṣẹlẹ̀, Èkó ló ti ń ṣẹlẹ̀.
Ẹ ẹ níbo ẹsẹ àdírẹ́sì, ibo ní Èkó?
Okay, kí forward the address yẹn. Okay, very good. My send the address yẹn right away. Ẹ ṣé gan. Hey. Ẹ fi nǹkan tó ń ṣe mí kẹ́ fi ṣírò ara yín wò.
Kí ló ṣe ẹ́ tó
Ẹ fi nǹkan tó ń ṣe mí kẹ́ fi ṣírò ara yín. Bros. Bros.
Oh, Indike.
Yes, bros.
Kábíyèsí àti olórí wọ́n ní kí n kí ẹ pé o ṣe gan fún gbogbo wàhálà yìí. Thank you for everything. Wọ́n ní kí àwọn ẹ̀ṣọ́ kí wọ́n gbé ẹ jáde pé àfẹ́ rí ẹ ní gbogbo vicinity hospital yìí rárá àtọ̀. Ìmọ̀ràn mi dẹ̀ lélẹ́yìí fún ẹ torí mo mọ̀ pé ó lágídí. Ó better bóyá jẹ́ pé àwọn ẹ̀ṣọ́ ni wọ́n ní kó gbé ẹ, because tí army bá gbé ẹ, wọ́n á gbé bíi 15 years kúrò ní èjì ẹ̀. Ó mọ nǹkan tí mi ń sọ. Ó yẹ bá mi sìn sẹ́nu gate.
Indike. Come on, ẹ ṣe sùúrù jàre. Ah, kí ló ń ṣe yín náà? Ẹ lójú. Bros, please, can I say something?
Mo ń gbọ́ ẹ.
Thank you. Bros, gẹ́gẹ́ bí o ṣe jẹ́ ọkùnrin, mo dẹ̀ rí ẹ gẹ́gẹ́ bí olóye. Okay, so ẹ̀yin ò lè bá kábíyèsí sọ̀rọ̀ kán look into the situation, kán fi mí sílẹ̀ kí n dúró ti girl yẹn. Ẹ ti lé mi jáde nínú ward, ṣé mi ò tún lè dúró sínú compound hospital ni? Because me understand, all of a sudden pé mo tún help yín, ẹ tún sọ pé má pe army kò nà mí. Kí ni ó kàn mí pẹ̀lú army? Ṣé ó jẹ́ kí army dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀?
Indike, sórí ojú tí mo dì í tí n bá ń bínú mi kí n wojú èèyàn, ojú tí mo dì í tí n bá máa là ó dà ó fẹ́ sórí burúkú ni. Sọ́rí tàbí Indike, ayé máa yẹ ilẹ̀kẹ̀, máa gbá ẹ létí.
Thank you, let's go.
Máa yẹ ilẹ̀kẹ̀, máa gbá ẹ létí, wàá lọ́sùn memory ẹ̀, wàá tẹ̀sẹ̀ lébọ̀ kó tó gbọ́ràn ni. Máa kọ́ àbúrò mi mọ́ ẹ. Are you mad or something?
Prince.
Àwọn olórí burúkú ẹ̀dá, àwọn máa ń ṣàǹfààní.
Prince, ẹni, Prince, ẹni.
Àwọn èèyàn máa ń múnú bí yàn.
Prince, ṣẹ́rí, mo mọ̀ pé inú ń bí yín.
Inú bí mi kan.
Ẹ má bínú, ṣẹ́rí, mo mọ̀ pé mo.
Because Ah, tó kọ́ mi lórí ọmọ ọlọ́mọ tó ah ìbọn condition tọmọ yẹn wà náà, ẹ understand ni.
Mo understand yín sẹ, calm down. Ṣé nǹkan tèmi kọ́ fẹ́ sọ ṣe ti understand ni opinion ni lásán, Prince, kò ń ṣe pé mo mọ̀ pé inú ń bí yín, opinion ni pé.
Bọ̀bọ̀ Indike yìí, Ọlọ́run.
Ah, Prince, ẹ calm down. Ṣé rí, mo kàn feel pé kò yẹ kí ẹ kò lé bọ̀bọ̀, opinion, just an opinion mo kàn sọ ni, kò yẹ kẹ́ lé bẹ́ẹ̀ yẹn nítorí pé òun ní ọkọ Adébíyìnpé, ó dẹ̀ lọ. Mo understand situation tó wà, opinion ni mo ń sọ, ṣe understand, Prince? Mo mọ̀ pé inú bí, mo kàn sọ opinion mi ni pé òun dẹ̀ ní ọkọ ẹ̀ tarí mọ́, òun dẹ̀ ló ti ń san gbogbo expenses láti àná, so nǹkan tí mo kàn feel pé kò, it's unfair for kọ́kọ́ gbé jáde bẹ́ẹ̀ yẹn.
Ṣé ti sọ̀rọ̀ yín délẹ̀?
Mo ti sọ tán.
Àṣẹ lọ́ba máa ń pa, ọba òkè máa ń dábàá rárá.
Definitely. Mr. Indike.
Doctor.
Where have you been?
I've been here. Ibẹ̀ yẹn ni mo jókòó sí. You were there when Olori chased me out, that I should go and stay outside. That was why I had to go home to even change my clothes. And I came back, I stood outside here.
Sorry for that. Ara ọmọ ló ta wọn. Kò sí abiyamọ tí rẹ̀ máa ṣe tí kò ní faraya. It's normal for mothers to behave that way.
No problem.
Anyways, ó ti lajú.
Adébímpé ti lajú. Mo lè check here.
Definitely, why not?
Ẹ ṣé gan. Mo lè lọ check here.
Kagi baby mo Adébímpé.
Hey, thank you. Sorry. Obim. I am here. Adébímpé. Hey, thank God. Thank God. You only lay. Only lajú. Hey, doctor, thank you.
Doctor.
Yeah. Are you sure you're okay?
Who is he?
Eh? Who is who?
He's your husband.
Please.
Ndike.
Ndike, Ndi Okpe.
Indike kill you there. Doctor, what's the meaning of all this? What are you doing here?
I came to see you.
Oh. Ẹ pè wá pẹ̀lú wá fún àbúrò mi lọ́rùn pa síbí àbí?
I know.
Tẹ́ ẹ̀dẹ̀ mọ condition wa, tẹ́ mọ kí ni gbogbo eléyìí náà?
Kò possible kí.
Ẹ mọ̀ pé pààyàn pààyàn ni.
Obalola, stop saying things like this now.
Kí ló ṣe tó rànjú? Kí ni gbogbo eléyìí? Kí ló ṣe ń bì?
Immediately to open up.
Please, ẹ
Obalola, don't do this now.
I don't know this man.
Oh, thank God. O ṣáà ti gbọ́ pọ́ sọ pé òun mọ̀ ẹ́ rí.
Stop talking like.
Ṣé o rántí pé mo sọ fún ẹ lánàá pé tí mo bá fi bínú yọ ìlẹ̀kẹ̀ yìí lọ́wọ́, nǹkan tí màá ṣe fún ṣọ́ rántí?
No.
Now move.
Sorry, please move forward.
Doctor, mo máa ṣẹ̀yìn o, ẹ̀yin gan gbàbọ̀dẹ̀ fún wa. Mo máa ṣẹ̀yìn gan.
Ẹni sùn, please.
Are you mad?
Ẹni sùn.
Mo tún bẹ̀rẹ̀ pé Indike wo ní Indike, ṣé wọ́n lọ́ọ̀yà sínú 1,000 ni?
Ṣe Prince, ẹ jọ̀ọ́, nítorí ẹni sùn.
Oh, ẹ fẹ́ gbàbọ̀dẹ̀ fún wa àbí?
Ẹ fẹ́ gbàbọ̀dẹ̀ fún kábíyèsí. Ṣé mo rí sí tá a ṣe fẹ́ kó fẹ́ àbúrò mi?
Torí pé òun ló mú gbọ́ pé òun ló ń fọ̀ sí.
Ǹjẹ́ mọ nǹkan tí wọ́n ń pè ní ọba ṣá? Ẹ ṣáà ti gbọ́ pàbúrò mi lóhùn mọ́.
My brother.
Don't worry, everything will be fine, okay?
Who's that man?
I don't know him. O dẹ̀ ní ìmọ̀ lágbára Ọlọ́run. Àwọn àti dókítà lọ́jọ́ mọ́ra rí, ó dà pé àwọn tó tẹ̀lé pépà wá láti Kánò ni. Má stress ara ẹ̀ ṣùgbọ́n. Dókítà, kábíyèsí náà wá ń sálẹ̀ àtọ̀lórí, a ní láti rí yín báyìí báyìí. No, ó wà important, ẹ máa ní a ní láti ríra. Ẹ jọ̀ọ́ torí ọlọmọ fọlọ́ọ̀bẹ yẹn jọ. Ṣẹ́gbọ́n ẹ jọ̀ọ́. Ní yíyẹ yìí mi tí gbà yàn létí ẹ jọ̀ọ́. Ẹ tẹ̀lé mi.
Adébímpé ọmọọba, bàbá ẹ̀ ọba ni, màmá ẹ̀ ayaba. Adébímpé ọmọọba, bàbá ẹ̀ ọba ni, màmá ẹ̀ ayaba. Ẹ mọ́ fàdébímpé ṣeré o, ó fi gbogbo ara ṣẹwà, ọmọ ajérò ní ìlú Èkìtì, ọmọ wa ọmọ ẹkùn, ọmọ ajérò Èkìtì kété. Adébímpé ọmọ ọba ni, bàbá ẹ̀ ọba, ìyá ẹ̀ ayaba. Adébímpé o, àjogúnbá lẹwà á jẹ́ fún wọn nílé bàbá tó bí wọn lọ́mọ. Adébímpé, Adébímpé ọmọọba, bàbá ẹ̀ ọba ni, màmá ẹ̀ ayaba o. Adébímpé ọmọọba, bàbá ẹ̀ ọba ni, màmá ẹ̀
Nílé bàbá wọn ni wọ́n ti ń gbé ṣoge.
Adébímpé
Adúmáadán ẹlẹ́yinjú ẹgẹ́ Èkìtì kété nílé bàbá tàbí ẹlẹ́mọ. Ọmọ wa ọmọ ẹkùn ọmọ gbogbo mọ́jà ọmọ yíyọ.
Àjogúnbá lẹwà á jẹ́ fún wọn ní ilé bàbá tó bí wọn lọ́mọ.
Tí ó bá ń ṣe pé mo ṣàánú ẹ̀ ni, ó yẹ kí n embarrass ẹ in public.
Deceiving yourself. You dare not na. Kí ló mọ̀ sọ pé ó ṣẹlẹ̀?
Èwo ni kí ló máa sọ pé ó ṣẹlẹ̀? Anyways, you're just a lucky man.
Kí ló ṣe ẹ́? What is the matter?
One day, he would realize he lost a diamond while chasing stones, ordinary stones, for that matter.
Who could that be? Daniel.
My ex.
Tell me about him. Mo fẹ́ gbọ́.
Ó fẹ́ gbọ́.
Mo fẹ́ gbọ́.
Well, he's handsome, he's charming, very caring, but Adeoye, ó wà very, very arrogant.
Arrogant.
Ìgbéraga ẹ̀ ó ti pọ̀ jù. I can't even cope.
Jẹ́ ká gbàgbé ro gbogbo yẹn. So nǹkan mi ò ní interest mọ́. Another thing entirely. Talk about something else.
Baby,
Kí ni ẹ?
do you really love me?
Take it again.
Do you love me?
Is there another name apart from love? Tó lọ́run dá. That is what I feel for you. Mo love ẹ, ó kúrò ń ṣeré wẹ̀rẹ̀. Mo love ẹ, ó kúrò ní kẹ́kọ̀ọ́ máa kọrin. Mo love ẹ, ó kúrò ní kẹ́kọ̀ọ́ máa ṣe hide and seek. Mo love ẹ, ó kúrò ní pé mo kàn ń wò pé ta ni á ń bolo tí wa. And not just anyhow love. Heaven knows that I love you with passion. So mo love ẹ, kò ń ṣe torí pé ó jẹ́ ọmọ ọba, ọmọ ọba lèmi náà lónìí. Ṣọ́rọ̀ mi yíya, jẹ́ kí n shock ẹ, kí n burst brain yẹ. Ṣorí love tí mo ní sí ẹ, mo promise ẹ that I will love you to the end of time. I will honorably honor you. I will respectably respect you. Then I will cherish you.
Are you serious?
I'm telling you, till eternity. Oh. And I, Indike, then I put my Yoruba name too, Indi Okpe, that I would love you till the end of the time. Kò ṣe pé mo love ẹ lẹ́ni mo jí láàárọ̀ la mo sọ pé mo gbẹ́rù mi mò ń lọ o, kò síbi tẹ́rù mi fẹ́ lọ. Final destination, òye mo ti dúró.
Now, from the bottom of my heart ni mo ti deliver gbogbo rhymes yẹn fún ẹ. Now, to crown it all, because téèyàn bá ṣoore tó mọ̀ pé òun ṣoore, téèyàn ò bá sọ fún pé oore ló ṣe, kó sọ fún rẹ̀ pé oore lòun ṣe. Oore ni mo ṣe, bá mi fi ọba lé, fún mi ní kissing kó ṣá mi jẹ.
Tí mi bá fún ẹ kissing nǹkan.
Nǹkan ṣe ẹ́ nìyẹn pẹ̀lú gbogbo rhymes tí mo sọ yẹn. Come on, kó ṣá mi jẹ here. Mo ti yò. One. It's one after the other. Two go. Come on, bring it up.
What's wrong with you?
I'll slap you now. Ó di méjì, ó di mẹ́ta, mẹ́rin. Kí ni ẹ?
Mo gbọ́ bẹ́ẹ̀ kaná, mo ti gbàgbé nǹkan tí mo gbé kaná.
Ó jóná. Check ẹ̀ bóyá ó ti dúdú ká kúkú fi ṣe ọbẹ̀ àgbẹ̀.
Èkìtì kété ọmọ ajérò kí ọ̀sà. Adébímpé. Adébímpé. Nílé bàbá wọn ni wọ́n ti ń gbé ṣoge.
Why you no go there now? No be you with am dey court as a girlfriend and boyfriend?
Ine, kò yé mi o. Ine, I don't understand.
Make you relax yourself, nothing go happen. Wetin you say e happen gangan, I no understand. Make you tell me.
Ine. Ine.
Wam now.
Ine, Adébímpé ò dá mi mọ̀ o. Adébímpé ò dá mi mọ̀, kò mọ̀ mí mọ̀.
Ah, Adeobipe, you say you no sabi you?
No sabi.
Ah, Satan, I reject you in this house. You no go fit see where you go sit down. You cannot manifest in my family now. And as you see me like this, I dey go mass for morning, I dey go for evening. Early in the morning, 5:30, I don waka go mass. How God go come punish me? E no go possible now. Huh?
Nne. You no sabi me, mo look here, mo look here, ó look me. Mo look here, ó look me. But kò recognize me. Hey!
This village wey dem carry this girl go, dem don go, abi dem comot her memory, come put frog on put.
I no understand.
Chimo, but you know wetin I go tell you? Ndikem.
Nne.
Make you listen o. As e be say love e dey inside your belle like this, e dey sit down there. You dey follow this Adeobipe. By the grace of God, Adeobipe, God go change am. Na the love wey dey your belle, na him go follow am. He go love you back. Make e no change o. God dey work.
Nne. Nne, you don't know the kind of love I carry in my heart for Adébímpé. Because if you know, o máa kára máa secure mi. Okay, now let me ask you for a favor. Nne, with the situation of things tó wà nílẹ̀ now, Nne, you need to fast and pray. O need láti gba àwẹ̀ àti àdúrà, kó kọ́ra mọ́ àwẹ̀ àti àdúrà, kó recognize me. Because mi ò mọ bí tí máa ti start yọ.
You no cry again. Make I tell you something. No be say I no kọra mọ́ àwẹ̀ àti prayer for you. You know say now I don chop for morning. The akpu wey remain, na I still chop this afternoon before you begin dey cry like this, dey talk say something happen, something happen. No be say I plan am before.
Nne. Shey you know you're the cause of my problem? Ṣé o mọ̀ pé now if they are calling Abiyamo now, you sef, you come out, you say Abiyamo ni ya. I'm telling you what is paining me inside my heart. Tó ń dùn mí tó mudu mudu huku. Mo fẹ́ ṣàlàyé fún ẹ, o sọ pé ó ti, okay, this morning now o jẹ akpu. Afternoon, o ti jẹ vegetable. You won't stop eating like glutton. Okay, upon the food that you have eaten, start the fast like that.
Shey Ndikem, no be say I wan make your life spoil o.
You start it now.
Shey you know say as I be like this now, doctor tell me that time say make I no fast because I don sick. Na you spend money the time wey I sick. Now, I don think am say after now I go waka go priest, our father, make I go tell am, make he pray for you. But Friday, I promise you, you know say today na Monday, next week Friday, when I don use all my medicine finish, I go start the prayer now. Wetin I dey do?
Nne, something is wrong with you. Ó mọ̀ pé olókè mi lẹ́yìn ọ̀run. You know I'm the only one. Kò sẹ́ni tó lè sòótọ́ ọ̀rọ̀ fún ẹ bí mo ṣe ń sọ. Nne, you are joking with my life.
Ma ba kwamo, come, make we pray. Kneel down, make we pray now. Father in heaven, thank you, Baba, because you don bless us. Baba, we are praying for you now to go inside the Atobi Ekpe for the belle.
Adeobi where you are stand now.
Please, Ime, please wait, can I talk?
Make you dey talk.
You are the cause of my problem. You keep calling the wrong name now. How will the prayer be answered? You keep saying Ado Adobikpe or Adorele. It's Adebimpe, Adebimpe.
Adeobipe, Adeobipe.
Hi.
This time, the head of Adeobipe, anything wey don comot my pikin for head of Adeobipe.
Adebimpe.
Adeobipe.
Adebimpe.
Adeobipe.
Adebimpe.
Adeobipe.
Adebimpe.
Adeobipe.
Adebimpe Nne.
Adeobipe.
Adoko Ekiti ni.
Ije love boko ama mi fẹ́ nkeme just to be with you.
Kábíyèsí o, rárá o, okun o, n kò gbọ́rọ̀ eléyìí rí kí wọ́n ní èèyàn ṣàìsàn tí ò fi ọpọlọ ẹ̀ kò mọ nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ 2 mọ́ títí dìse táwọn wí, kó jẹ́ nǹkan tí ó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ló rántí. Ó mọ̀ ìyanilẹ́nu.
Ẹ̀yin olóyè, ẹ jẹ́ a máa dúpẹ́ mí, ẹ jẹ́ a dúpẹ́ mí, ṣe bẹ́ẹ̀ mi wà, ẹ jẹ́ a dúpẹ́ mí, ẹ̀mí lójú.
Kábíyèsí, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyẹn jẹ́ nǹkan tó máa bà yín lọ́kàn jẹ́. Lóòótọ́ o, ọ̀rọ̀ ọmọ ni o. Àmọ́ síbẹ̀síbẹ̀ ni mo fẹ́ kẹ́ máa rò wípé ọmọ pọ̀ lẹ̀. Àwọn adájọ́ lóye yìí náà, kábíyèsí, ọmọ la sì jẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ṣe ti kábíyèsí.
Hello.
Kábíyèsí o.
Nkárẹ̀ ń ṣeun, kò sóhun tí lè sọmọ rí, ìbàjẹ́ kì í dé báyìí, ẹ ní sórí burúkú. I really appreciate you, thank you. Ẹ ṣeun, ẹ ṣé.
Kábíyèsí, ǹjẹ́ ilé rántí ọkùnrin tí a tàlẹ̀ fún ní ìkọjá odò adé lọ́hùn olómọ̀mọ̀ rí mi iye òun fẹ́ ta ìlú lọ́rẹ?
Tó bá fẹ́ dàlú lọ́lá, ẹjọ́ dàlú lọ́lá, àbí?
Kábíyèsí, ẹ̀yin ló lóun fẹ́ ta lọ́rẹ.
Èmi?
Bó ṣe wíre ni.
Kí ló fẹ́ ṣe fún mi?
Iye omi bí mi ṣe 3 million ò kéré jù.
Kí lẹ̀yin wá wí?
Èmi mi ò kéré.
Bí ò bá ti kéré, ẹgbàá kẹ̀dẹ̀ pín láàrin olóyè. Ẹ̀yin olóyè, ẹ pín, ẹ pín. Ṣé kò sọ̀rọ̀ míì mọ́?
Ọba tó tó bí àrò mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà.
Ẹ̀yin olóyè, ọba wa yìí má fẹ́ràn wa pọ̀, ó ní ká lọ rèé pín láàrin ara wa. Ẹ wo, kò í ṣe kò sáì ṣe ìmọ̀ràn tèmi rè, ẹja fi tolóye pín o, kó má bàa mújà wá ni o. Tá a bá ilé fi tolóye pín, ẹ mọ̀ pé kò ní síjà láàrin wa o. Ẹ ṣáà ṣàdọ́gbàndọ́gba, ẹ ṣàkọ́ ti dáa.
Owó yìí náà ni gbogbo nǹkan láyé yìí, owó yìí ṣáá náà ni. Ẹ bí kábíyèsí bá tiẹ̀ sọ̀rọ̀, ṣé kò yẹ kẹ́yìn ní làákàyè wípé ọ̀rọ̀ tí kábíyèsí sọ, ohun tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ ọmọ ẹ̀ tó wà lọ́kùn ẹ̀, òun ló jẹ́ kó sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ pé owó kẹpín ti kábíyèsí kalẹ̀.
Já gbọ́ràn, já gbọ́ràn, já gbọ́ràn. Mo mọ̀ pé ọ̀rì sọ sí. Ṣé àá sọ wípé kábíyèsí wa wọn ò mọ tán sọ ni? Ṣáà pé wọn ò mọ tán sọ.
Ó dà.
Kálẹ̀ tó mú un ló mọ̀ lọ́sọ láàrin wa.
Olóyè.
Ẹ pín, ẹ sá bó ṣe ní ọ̀sà. Fatai ó fẹ́ràn owó tó pọ̀ jù.
Èmi.
Ní kí ni? Bẹ́ẹ̀ mo pè ẹ́, alábùkù ni ẹ ò dẹ̀ máa tẹ́.
Àrífín mọ̀ rè, àrífín lẹ́tọ̀ ń tẹ̀gbín.
Ẹ má pè tí kábíyèsí lẹ̀ kó má ṣẹ̀sìn.
Kí gbogbo ariwo yẹ kí gbogbo.
Adébímpé ọmọọba, bàbá ẹ̀ ọba ní. Adébímpé mi kó má gbóná o, kó má tutù jù bí ẹ bàtà náà o. Adébímpé ńkọ́ o, ó wà ń bí o. Adébímpé kábíyèsí ńkọ́, ó wà nílé o. Adébímpé olórí ńkọ́ o, ó wà nílé o. Adébímpé ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́, ó wà níbí o. Adébímpé mi kó má gbóná o, kó má tutù jù bí ẹ bàtà náà o. Bímpé ńkọ́ o, ó wà nílé o.
Adébímpé orí kì í fáwọn ẹ̀dọ̀ kì í máa yí dùn gbìn o, ẹ̀dọ̀ kì í máa yí dùn gbìn o. Àbúrò mi, ibi orí kan kì í gbé ẹgbàá lọ, wọn kì í gbé ẹgbàá kò níláárí. Adébímpé dá lọ́mọ kò láàbùkù kan, ó ṣe fẹ́ sílé níyàwó, ọdún yan lọ́rẹ́bìnrin. Bímpé dá lọ́mọ kò láàbùkù kan.
Kábíyèsí, mo gbé bí a ká ṣe lóko òru ni o.
Òkú òru? Kí la fẹ́ ṣe lóko òru?
Ṣé mo pé àtìgbà tí Adébímpé ti come around kò rántí nǹkan kan mọ́. So bí àkàyè ti fi yẹn pàdé òye látọ̀hún kó máa bọ̀. Ó lóun kò jẹ́ kó gbọ́ sí wa lẹ́nu.
Olórí, wàá ti máa sọ̀rọ̀ dáadáa, wàá tún wá kékeré, wàá fi bàjẹ́. Èwo ni kọ́lọ̀ ń jẹ́ kó wá látọ̀hún? Ọmọ tí màá command látọ̀hún tó máa wá sílé, ṣóun náà mọ tó ń ṣẹlẹ̀ ní àbótilẹ́lòmíì tó fẹ́. Ah, kí ló wí? Ah.
Ọlọ́run jọ gbọ́ sí wa lẹ́nu náà ni.
Ẹ ló ọmọọba Adéoyè, ṣàlàáfíà ni? Wọ́n ló tútù wà ń bẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, ṣé kò pọ̀ jù? Pẹ̀lẹ́, ó ṣàgbọ́n tán ló ń ṣẹlẹ̀ sí Adébímpé. Ọ gbọ́, ó ti pè wọ́n, ó lágbára o. Kò rántí nǹkan kan mọ́, kò rántí èèyàn mọ́, kò rántí ohun tó ṣe mọ́ o. Ariwo tó ń pa bá ariwo ẹ ló mú sẹ́nu o. Adéoyè, Adéoyè, Adéoyè. Ní báyìí, ohun tí mo fẹ́, bóyá kí n ra tíkẹ́ẹ̀tì fún àbí ká mọ́ bá ṣe máa ṣe, mo fẹ́ kó o máa bọ̀. Ẹ wàá fà búrọ̀dù lẹ̀, wàá máa bọ̀ ńlé o. Mo fẹ́ kó o dé ní ọ̀la àbọ̀túnla. Àbọ̀ gbọ́, má jẹ́ kó rí ọmọ dàrú pátápátá mọ́ mi lọ́wọ́. Ariwo ẹ ló ń pa, kò rántí nǹkan kan mọ́, and you understand what I'm talking about. So ìwọ ni kó wá, kó lè rescue life ẹ, kó lè wúlò fún wa, kó lè wúlò fún ẹ o. O ṣe, o ṣe, màá sẹ́ndì owó tíkẹ́ẹ̀tì sí ẹ. Ṣé wàá rà á fúnra ẹ? Mi ò fẹ́ ní ẹ lára ni o. Gbogbo ọ̀nà tá a máa fi save life ọmọ mi ni mò ń wá. Ìyàwó ẹ̀ náà dẹ̀ ní abótílẹ́ni tó ń fẹ́. O ṣé o, thank you. Mama expect ẹ o. Ok. Òun rèé, ìgbà tí ò ṣe kó rẹ̀, ọwọ́ kan tí mo pè ló sọ pé òun bọ̀, ó máa dé, ó máa dé.
Ẹ dákun, ẹ jẹ́ ń fẹ́ ní ọkàn mi fẹ́. Ìfẹ́.
Torí gbogbo yín pátápátá lẹ máa ṣẹ̀wọ̀n. Mi sí nílé, ẹ lọ jálẹ̀kùn àbí ẹ lọ jálẹ̀kùn. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ Wo gbogbo yín, mò ń bọ̀ lé, ẹ ṣẹ̀wọ̀n.
Dodo ni mo mọ̀. Lọ́rùn ẹni.
Sorry o, ẹ pẹ̀lẹ́ o.
Thank you. Sorry, ẹ má bínú o. Àlejò ni mi here, so palace ni mo ń lọ, but mo get ọ̀nà yẹn.
Palace?
Yes.
Kí lorúkọ tí yín?
Ṣé èmi? Ndike.
Ndike.
Yeah, Ndi Ọ̀pẹ.
Ndí Ọ̀pẹ. Ok, ṣé kábíyèsí lẹ fẹ́ lọ rí àbí ta lẹ fẹ́ lọ rí ń bẹ̀?
Yeah, àwọn èèyàn tí mo fẹ́ rí palace yẹn ni wọ́n wà.
Palace yẹn. Ok. Ṣé tẹ́ bá ṣe ń lọ sí, ẹ máa lọ straight.
To straight like this?
Yes, straight. Tẹ́ bá ti lọ first turning by the left.
Okay.
Ẹ yà síbẹ̀.
Okay.
Tẹ́ bá ti yà síbẹ̀, ẹ tún rí first turning by the left. Ẹ yà sínú ẹ̀. So straight down, tẹ́ bá ṣe ń lọ, ẹ máa rí ọjà ń bẹ̀ yẹn, that's market. So tẹ́ bá ṣe débẹ̀ yẹn, ẹ máa ẹ bèèrè lọ́wọ́ anybody, ẹ ti rí, ẹ ti máa rí ààfin kábíyèsí.
Mo ti rí palace yẹn. So go like this.
Left first.
Left. Another one.
Left.
Left.
Yeah.
Then straight down.
Straight down to the market.
To the market.
Yes.
Then from the market, mo ti rí palace yẹn.
Yes. Yes.
Thank you very much.
All right.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Yeah.
Oh, Jerry, well done. Well done. How are you? Good. Ẹ káàsán. Mo ń bèrè Obim.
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 Nínú bíbá yìí náà. Kò sẹ́ni tó jẹ́ Obim bí o.
Obim in Igbo means my heart. So my heart lives here. She lives here.
Nínú bíbá yìí náà.
Adébímpé ni mo ń bèrè. Òun ni my heart, òun ni Obim.
Adébímpé ni Obim.
Very good. Obim. I'm not, ah ah.
Bá a jàjà ní Obim kọ́ Obim.
Adébímpé. Adébímpé.
What is going on? I don't like this thing you are doing to me. I'm telling you, I don't like it. Kí ló dé tó ń treat mi báyìí?
This man again.
I don't want this kind of play. Eré tó ń bá mi ṣe eré pa yìí ti le jù. Bí mo ṣe wá sí hospital nìyẹn tó sọ mí di gbà kólẹ̀ bí ipò mi. Kí ni gbogbo rubbish yẹn? I don't like it.
Are you okay?
Eh?
Ẹ jọ̀ọ́, ẹ make sure kó wà okay. Just let him go. I don't know you. Sorry.
Ṣùgbọ́n báyìí.
Adébímpé.
Ṣùgbọ́n báyìí ó le.
Obi m. Please, you people should understand my plight.
Ah, they understand
Ẹ mú nǹkan tó ń ṣe mí, ẹ mú nǹkan tó ń ṣe mí.
Ọlọ́run mọ̀ ẹ́ rí.
Obi m, come on, you guys get out.
Ẹ tó fẹ́ jà ní.
Ṣé mo nǹkan tó wà láàrin wa ni?
Kí ló wà láàrin?
Kí ni rubbish tí you people yìí ṣe? Ṣé mo mi ṣá? Ẹ kúrò lọ́nà kí n lọ bẹ́ni tí mo ní business Ìyàwó mi nìyẹn tó ń sọ.
Ó lọ anywhere, Ọlọ́run mọ̀ ẹ́ rí.
Kí lorúkọ ẹ?
Tọ́yìb.
Tọ́yìb nìyẹn. Kí lorúkọ wa?
Yóò need.
Kò need. Tọ́yìb kò need. Very good. Tọ́yìb kò need àbí? Kò need Tọ́yìb. Very good. No, kò sí problem o. Kí n kọ́kọ́ lé ẹ lọ yọrọ lọ, màá wá fàbọ̀ fàdí ẹ. Tọ́yìb kò need.
I can't fit to live without you, Adébímpé. Obi mo.
Welcome back, bro.
Well, it feels good to be back home.
Adeoye.
How are you, darling?
Wow. Mo ti miss ẹ.
You know what? I'm really sorry about.
Sorry about what? Adeniyi. My friend. My friend.
Ah, má dáwọ́ látẹ̀lẹ̀, má dáwọ́ látẹ̀lẹ̀.
Yeah, wow.
Báwo ni?
Mom, ó ti rẹ̀ mí gan.
Pẹ̀lẹ́ mọ́, báwo ló kọ́? Báwọn ọ̀rẹ́ lọ dẹ̀ dá wọn dúró máa
Thanks, man. That was a long drive.
Make them comfortable.
That was a long drive, yeah.
You're welcome.
Comfortable.
Inú ẹ̀ ṣe dùn bàjẹ́.
Ẹ wo, ẹ jẹ́ ká lọ. We have a lot to talk about.
Yeah.
Money gist, let's go. Kí ló ṣe ẹ́?
To your room?
Ndike. Ah ah. Na wetin I dey hear? You say dem pursue you comot for inside palace?
Only me you inside the palace.
Kí ló dé?
I'm telling you.
Ah ah. Na wow. Ndike. Ṣé o rí, jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún ẹ. Wetin God like this, wetin he promise say he go do for person life, he go do am. You don hear?
Amen.
And person no dey, person wey wan chop oyin, you know oyin?
Mm-hmm.
That person must not look for house mouth o, because if you look am, e go tire. But me, I know say wetin God say him go do for you, my pikin Dike, for him life, God go do am.
Amen, mo. Amen, mo.
See this, wetin dem dey call this woman, Yachibuzo.
Very well.
No be me and Yachibuzo come do boy boy for this Lagos?
I know na.
You know say na bọ̀ọ̀lì na him dey roast.
Well, well.
Chibuzo, him pikin. You know say na Oni Ife na him pikin marry.
Same Oni.
Na Oni Ife na him marry him pikin.
Very good.
And God wey make that one happen, My own no go be impossible.
He must make my own happen too. Amen, mo.
The time wey I get your belle, na so I dream o. You dey my belle when I dey dream. I come dream say e go reach well well. Na so I see you. You come get plenty money reach Dangote.
Yeah.
That Dangote wey you dey see, your money go pass am o.
Amen.
But come make I ask you something. You no tell them your Yoruba name? No be here I born you?
I know me, I don't want to be kí n má ṣe pé mo ṣe pé kìnìún ni. Èmi mi fẹ́ sọ fún wọn pé India ọ̀pẹ ni.
Eh, na no be India ọ̀pẹ Na I give you.
Yorùbá name.
As a Lagos pikin.
Okay, sure, this thing wey you talk to me now, if Chibuzo fit marry Ooni daughter, na him be say nobody go tell me say kí n má fẹ́ Adébímpé.
Ọmọ bíi pé àbí na bẹ́ẹ̀ bíi pé.
Yes. Yes.
Na so God go do am.
Amen. Amen.
Me, I go fast. If na make I fast, I go fast.
Because I no understand.
Ah, my own no go different now.
Ìfẹ́ la kọjá òfin, ìfẹ́ ló jẹ́ kó borí everything.
Abi because I dey sell.
Come dey say because of one tribe or no tribe, mi Igbo lè fẹ́ Yorùbá. Ta ló sọ?
Níbo ló ti ṣẹlẹ̀?
Inú Bible wo ló kó sí?
Àtàwùsá nǹkan kan náà ṣáà ní gbogbo wa. Bá ti bẹ̀rẹ̀ àbọ̀.
They are coming, they are coming. Ojú tó bá rí bí níbi wọlé ló máa wọ.
Well done, mama.
No, it's not Olori. It's not Olori. Na where's not Olori? You dey go white garment church.
Alori.
Ẹ̀yin ni.
Ẹ ká sọ, well done.
Gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yẹn ni mo ṣe lọ pé mọ́mì mi wá. Because ọ̀rọ̀ yẹn ti yé wọn.
All of a sudden, ọmọ tó mú mi tẹ́lẹ̀, ó lè sọ pé òun ò mọ̀ mí mọ́, ẹ̀dẹ̀ ń wòran. Mi mọ nǹkan tẹ́ lò fọmọ yẹn. Náà ìgbà tí mo rí pé ọ̀rọ̀ yìí ti di gbọ́nmi sí omi ọ̀tọ̀ ni mo ṣe lọ pé mọ́mì mi wá. Pé kí mọ́mì mi kó wá explain situation tí mo ń go through even in the house. Mi ní ìfọkànbalẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yẹn. So, nne.
Olórí, ẹ má bínú pé mò ń disturb igi. Ṣé ẹ gbọ́? Àmọ́ inde inde.
No, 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 olórí, ẹ má dá sí rough now. Kò mean pé ó bu yín pé igi nìyẹn o.
Àbí?
Nǹkan tó sọ kọ́ nìyẹn ní Igbo, you means igi. So that is what she's explaining. Kó pè yín ní igi. Because olórí tí dá sí ìbínú ni ó ti ń pè igi ìrókò. And then that iroko, if you know the level at which iroko punish people. So
Abeg leave that thing. Ndike, no be Lagos I born you. Mama Adobiakwe. Ẹ má bínú. See this my son. Sleep no gree am sleep. He no gree chop. He say him come for here. Him come see Adobiakwe.
Adokini.
Adobiakwe, your daughter. Say him come come here, him come tell am say Adobiakwe, ah, shey you no dey see your man? Na so Adobiakwe dey look. He dey look am. He say he play for Adobiakwe, he no answer. Now I say, ah, instead wey you go come die for house, make I kuku follow you go palace, go tell Alori abi na Kabiyesi say see wetin dey do my pikin, na him make us come. Abeg, make you no vex.
Ẹ yé tẹ́wọ́ pẹ̀pẹ̀ kẹ́yẹ kúnlẹ̀ ṣẹ́jú ṣẹ́jú. Amọ̀rún yín àbòsí yìí náà ni. Ṣé kò sí wàhálà? Ọmọ lòun ò mọ̀ yín. Ó tún lọ wá, ó tún lọ gbé ìyá jẹ wá, ìyá oníhúgú.
Olórí, stop talking like this jàre. Ẹ̀yin sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí jàre. Àbí kí ni gbogbo nǹkan tó sọ yẹn? Ẹ jẹ́ sọ pé ọmọ tó pé wọn mọ̀. Ṣé ìwọ rí mi rí ni?
Leave am, leave am, make I answer am.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀.
Lù mí ni.
Ọ̀rọ̀ pé mo máa lù ẹ̀kọ́. Nǹkan tó ń dùn mí.
Pikin wey dey come for market wey I dey give am ugu.
Ó ń gbẹ ugu, ó ń gbẹ periwinkle.
Bẹ́ẹ̀ sọ jàre.
Ó ṣe pé mo fẹ́ lù ẹ́. Nǹkan tó ń dùn ní ló ń pè lọ́rùn ẹni.
No be bastard pikin na how you go dey.
Ẹ ṣe bí pé mo mi rí.
You Adobiakwe.
Kò ṣe Come on, stop that.
Adobiakwe.
Kò ṣe àdó bí àpé.
Make e come. Yeah now. Adobiakwe. You no dey come for market. You no dey follow your husband.
Why you no tell your mama everything?
What are you guys okay? Ṣé wàá okay? Ẹranko ní gbó ni yín ni?
Na wetin dey talk say na okay. Adobiakwe.
Àjọ pẹpẹpẹ ẹ mọ́ náà.
Wait, Wait, it's not Adobiakwe.
Tó bá mọ òde morúkọ ẹ pè mí. Yeah, my love.
Who are these people?
Adobiakwe.
Ẹ ọkọ mi, wọ́n mú wọlé lọ, máa bẹ̀ sọ̀rọ̀ nílé. No, wá ọ̀rẹ́. Máa mú wọlé lọ, máa bẹ̀ sọ̀rọ̀ nílé.
Bịa n'ebe a, bịa.
If you move an inch, hello.
Kí ni?
Throw these people out of this place.
Adobiakwe.
Ṣé ìbẹ̀jọ village meeting ní tó
Imagine.
Come, wetin dey worry? Make una no do any rubbish o. Person no dey follow you do anyhow o.
Obi
Abi God wan punish una?
Ije love boku. Amami fengeme. Just to be with you. Obi mo.
Mama, this
Ije love boku. Amami fengeme. Just to be with you.
Ire ni o, ire ni, ayọ̀ ni.
Adé aṣọpẹ́, Adé aṣọpẹ́, ó ní àṣẹ lóore kí a mọ olùbí ẹni. Àwa àṣẹ lóore kí a mọ Adé aṣọpẹ́ òye. Kábíyèsí o.
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ dìde jókòó.
Kí lè fẹ́ pẹ́ lọ́rùn ká ṣe pẹ́ lẹ́nu. Àwa ẹbí Oyèbánjí, a mọ oore bàǹtàbàǹtà tẹ́ ṣe fún wa. Kódà ó jọ wá lójú, ó yà wá lẹ́nu. Nígbà tẹ́ ní ọmọ yín Adébímpé ó máa di aya ọmọ wa Adéoyè, àti àrídájú wa tún wà pé láìpẹ́ láì jìnnà, láì mọye oṣù sísìn, wọ́n máa ṣègbéyàwó. Ah, làwọn náà bá fi wò ó pé kí làwa máa tún dúró ṣe ju ká wá dúpẹ́ lọ kábíyèsí lọ. Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ dìde, dìde, Káre.
Kábíyèsí o.
Ẹ rí nǹkan bí.
Ẹ̀yẹ bí oyè Bánjí. Ẹ fi ọkàn yín balẹ̀. Ṣẹ́rọ́bà tiwa tẹ̀ ń wò lórí ìkàlẹ̀ yìí, wọn ò ní sọ̀rọ̀ kan páwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ fọkàn yín balẹ̀, ọ̀rọ̀ yín ti di ṣíṣe o. Ṣé ti gbọ́? Ẹ fọkàn yín balẹ̀.
Kábíyèsí o.
Kábíyèsí, abiyamọ kì í rìn kó san wá a. Èyí ló mú wa wá gbé àwọn ẹ̀bùn yìí wá fún kábíyèsí láti fi ẹ̀mí ìmoore hàn.
Ẹ wò ó, mo kí gbogbo yín, ẹ ṣé, ìbàjẹ́ ò ní dé bá wa. A ní sórí burúkú tọmọtọmọ. Ẹ ṣé o. Jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi tí ẹ ti parí ẹ̀. Sọ̀mí là ń gbọ́ nílé ọba, a kì í gbọ́ gbérù mi. Tinútinú tọkàntọkàn mo fi gbà lọ́wọ́ yín. Ẹ ṣeré, ẹ wò ó, àti dùnú àtayọ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó ní mo fi yọ̀ǹda ọmọ mi fún Adéoyè. Mo ti ń rí wọn tẹ́lẹ̀ láàfin, wọ́n ti ń ṣe kúrúkúrúkúrú. Ayé òní sìn yìí, gbogbo nǹkan ti lajú, ayé social media, èmi gan wà lórí Instagram, èmi gan tweet. Ẹ mo ti rí wọn tí wọ́n ti ń dì mọ́ra wọn, àbẹ́ kìsìra yín rí. Ẹ wò ó, kò sí wàhálà, ẹjọ́ máa gbé pọ̀ títí ni. Ẹ̀ẹ́dẹ̀jọ bímọ alálàáfíà fúnra yín. Nínú gbogbo yín tẹ̀ ń wọlé, ta ló gbóòórùn pé wọ́n ń dáná ńgbà tó wọlé kó nawọ́ sókè? Kò sí fèèyàn méjì fún gbogbo wa tá a wà bíi náà ni. Ẹ wò ó, kẹ́ ẹ lè mọ bínú mi ṣe dùn tó, mo ní ìmọ̀ ayọ̀, ìmọ̀ ayọ̀, kémi náà ayọ̀, Ọlọ́run mọ̀ ṣe o, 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 Ọlọ́run mọ̀ ṣe o.
Obi mo ije love boku amami fengeme just to be with you.
Pẹ̀lẹ́ o,
Yes, sir.
ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Láti bó o.
Indike lorúkọ mi. Èmi ni àfẹ́sọ́nà Adébímpé ọmọ ọba.
Mo ní kí wọ́n ṣàlàyé nǹkan tó ń ṣe mí ni. Iná ń jó mi lábẹ́ aṣọ. Láti ìgbà tí Adébímpé ọmọ ọba tó ti sick yẹn, kò dá mi mọ̀ mọ́. Kò mọ̀ mí mọ́. Kò lè sọ pé bóyá mi lè léyà bí mi kọ́. Even mo tún lọ sí palace kí n tí ń lọ ṣàlàyé ara mi pé situation tó ń ṣẹlẹ̀ lẹ́lẹ́ yìí o. Everybody bá ń ṣe lọ lé mi bí ẹran kúrò ní palace. Ó ní mi ò lè wọlé. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Mo ti wà destabilized. Everything kò wà okay lára mi mọ́ bí mo ṣe wà yìí. Mi mọ ibi tí mo fẹ́ gbé ọ̀rọ̀ mi gbà. Ni mo ṣe ní kí n tètè wá bẹ̀yàn pé kí ni kí n ṣe? Kí ni kí n ṣe kí n survive?
Kàyéfì ńlá lọ̀rọ̀ yìí o. Eléyìí pakasọ́ o.
Hey.
Ṣé o gbọ́ Yorùbá dáadáa?
Mo ń gbọ́ díẹ̀ díẹ̀, mo ń gbọ́.
Adébímpé ò mọ ohun tó ń ṣe mọ́.
Kò mọ kankan, kò mọ̀ mí,
Orí ẹ̀ ti dàrú.
kò yé mi mọ́.
Ọ̀dà, jẹ́ kí n bi ẹni nǹkan kan ká bẹ̀rẹ̀ láti bíbí. Ǹjẹ́ ó ní eré kan tí o máa ń bá Adébímpé ṣe tínú ẹ̀ máa ń dùn? Àbí ó ní àsìkò kan tẹ́ bá jọ wà, àbí nǹkan tó bá ṣe fún tó máa ń dùn mọ́, tó fi máa ń tẹ́ fi máa ń dára yín lára yá?
Ó wà dáadáa, tó jẹ́ pé mi àti ẹnìkan lọ́jọ́ mọ̀. Ó wà dáadáa.
Adébímpé Adúmáṣàmì ọmọ àfi gbogbo ara ṣẹwà níbi wọ́n gbé ṣoge. Even if you far away, I fall in love with you every day. Even if you far away, you forever be in my heart. Even if you far away, With you every day, even if you're far away, you forever be in my heart. Bá fẹ́fẹ́ bá fẹ́ o, ìfẹ́ mi tẹ́tí wá gbọ́ mi tí ń kọrin ìfẹ́ sí ọ. All you need to do is close your eyes and you will feel me around you, baby. Our love is forever.
Ó dáa.
Ọkàn mi ṣàfẹ́.
Ẹni tó gbẹ́ kòtò gbẹ́jì, ẹni tó kó sínú ẹ̀ ò dá lápá. Ìyẹn ò lè yí ẹ.
Ó strong.
Farabalẹ̀. Ah, n tí mo rò pa lè ṣe rèé o.
Searching, I've been searching, I've been
Níbo? Kí ló ń wákà?
Ẹ yá wèrè.
Kí ló dé?
Ìmíràn jà yé òní dà.
Leave am, leave am, leave am, leave am. Ìmíràn jà, leave am, leave am. Where you dey go?
Ó yá wèrè.
Thank you.
Please, jare, mo need the attention now. No rubbish. Mo need attention now. I need you to see some things. I need you to see.
Let me see.
Orí ẹ̀ burú ni. Kí ló tó yá picture tí mo fẹ́ fún èèyàn? Ó yá wèrè ni. Ó yá wèrè. Mo sọ fún ẹ. Ó yá wèrè, wèrè yá ẹ. Kí ló mean?
No, no, no.
This guy. Bí mo ṣe ń wo ojú ẹ, ó mọ̀ pé mo ń wọ̀nù ẹ. Ó mọ̀ pé mo ń wọ̀nù ẹ. If you try me beyond expectation, nǹkan tí màá ṣe fún ẹ, ara ẹ̀ á kọ́.
Obviously, it feels like you're running mad, like ó ti ya wèrè.
Ìwọ gangan ni ẹ.
You're very, very much insane.
Ìwọ gangan ni ẹ.
Can you?
Now, at this point in time, yeah, tó bá ń wá ibi tó fẹ́ kú sí, oh, ibi tó da ohun tálíkà ẹ̀. Ọmọ Ibo jàtijàti, ọmọ tí ò níran, ó fẹ́ kú sílé ọba àbí?
Okay.
Ó fẹ́ kú sílé ọba, ó fẹ́ kú sílé ọba. Now that would not work. Look for a better place to go and die. Because tí mo bá punch ẹ nígbà yẹn àbí tí mo dá ní kọ́ deal pẹ̀lú ẹ, you will hate yourself.
Wọ́n bí ẹ dá. Wàá punch yẹ mi. Wàá punch yẹ mi. Shut up your mouth. You wan go shut up. If I slap you, tí irùngbọ̀n ò bá múná kó pè mí lọ́mọ àlè. Àbí wẹ̀rẹ̀ ni à.
Filẹ̀, filẹ̀, wá, wá, wá. Oya, oya, gbé padà wá, gbé padà wá.
Wọ́n ní ọgbẹ́ padà wá.
Gbé padà wá.
Wọ́n ní ọtún gbé padà wá.
Ó yá wèrè. Ó yá wèrè. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Àbí wèrè ni à ni? Èmi ló ń try.
Orobafin.
This guy, leave me.
No, punish
Don't touch me. If you want to talk, make you talk. Kí ló máa ṣe?
Adeoye.
No, ó fẹ́ try me.
Fucking kidding me?
Ọmọ, kí ló ń kí
Filẹ̀, filẹ̀.
Kí ló ń kí díẹ̀?
Now, let me tell you something.
Tell me.
Eh?
Tell me what you want to tell me.
Ìwọ kó picture wa, ó fi máa fi hàn ìyàwó mi. Ṣo fẹ́ ṣoògùn fún ni?
Ogun wo ni wọ́n lọ ń ṣe fún?
Adeoye.
Àbí kí ló ṣe?
Adeoye.
Máa já àwọn iron irin wèrè tó kọ́ sọ̀rọ̀, máa já.
Now take this guy out of this place.
Gbẹ́dọ̀.
Take this guy out of this place.
Ẹ bá ṣe bẹ̀rẹ̀ tó.
And besides, gbogbo yín ẹ ti lose iṣẹ́ yín. Gbogbo yín ẹ ti lose iṣẹ́ yín. So ẹ jẹ́ kó wọnú bẹ́ẹ̀ right? Ẹ wá jẹ́ kó lù mí mọ́lé ọba. Àwa lu èmi mọ́lé ọba. Now, Adébíyí, did you see that? Did you see that? Did you see that?
Kábíyèsí.
You're losing your job.
Can I?
You're freaking losing your job.
Kábíyèsí, I'm sorry, sir. Kábíyèsí, I'm sorry, sir.
Can I talk to him?
My friend, come here. Wá, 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 oh, wá. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ yẹ? Bàbá yìí ń lo oògùn.
Who is
You understand? Bàbá yìí ó ń lo oògùn. Because orí tó bá jẹ́ kó lọ wo, tó bá jẹ́ kó wo picture ẹ̀ báyẹn, ó mọ̀ kó tó máa ṣẹlẹ̀ sí ẹni. The new tricks táwọn boys ń lò táwọn sí nìyẹn tó bá fi attack ẹ later. Now that's why I made sure that o fojú kan picture yẹn. Bàbá tó bá ti wo picture yẹn, ò ní mọ̀ nǹkan tó ń ṣe mọ́.
But he looks familiar, like I know him somewhere.
That asshole doesn't look familiar. Babes, look at me. Look at me. Look at me. Look at me. What's your name? Adebimpe, right? Huh? I'm about your name. Huh? I will kill this. I will kill this young man.
Searching.
Very good.
Okay.
I've been searching for you. I've been searching. I've been searching. I've been searching for you. For how long would you love me?
Well done, huh?
For how long would you stay?
Nothing much. See this place, ẹ máa lodge, yeah? Accommodation. Okay, irú kí ló ní?
A lóríṣiríṣi executive, ordinary, VIP, VVIP wà.
Mi fẹ́ executive yẹn mi fẹ́.
The VVIP àwọn tó ń ṣe kìíní nìyẹn. Any very very conducive room to accommodating like 10,000.
10,000.
Kí yọ kò sùn kéèyàn jí ni. Kásùn ká jí.
Okay. Eh,
Ẹni à ló mú kókóró wá.
okay, sir.
Kódé ẹni POS.
Bí o, ah, network kò dáa.
Network yẹn ọ̀dà.
Eh.
Máa mo ní cash tó tó yẹn lọ mú kí wa ní. Double up ọ. Immediately bá finish drink ya, mo ń lọ sùn yẹn. Kí ni ẹ tí ó ta lóko eruku? Ṣe sí yo. Old man, ẹ̀ ń kó eruku lẹ́nu bí ìṣàngó. Kí ni gbogbo rubbish yẹn?
Wèrè ààrẹ, o ti fẹ́ gba yàrá àbí? Ẹ́ so o fẹ́ yọ tójú ẹ̀ kúrò kó tó di pé o máa padà lọ síbi tó ti wá àbí? But I need to tell you something. Hmm? Ọmọ tó níyàwó òun sùn. Hmm? I swear to God, òun náà lè fojú kan.
See, all this thing you're saying, you're just disturbing yourself. Because, hey, please don't respect yourself. I'm respecting myself now. If you're looking for somebody that you want to find, hey, please. I'm not interested in all this rubbish. Because you see, as you people are grown men, this thing that they said you are liable to die young, and musiga.
Ìyá ẹ ló máa die young, ó yá wèrè.
Okay, very good. Ìyá tèmi ló máa die young. Ó wà níbi tó ti ń ta ogún ẹ̀. Máa mú.
Àbúrò òrìṣà rèé tún sóyìnbó. Ìwọ tó láti odidi ilẹ̀ Ìgbò, ọmọ mọ́tò tó máa wọ̀ 1, 2, 3, 4. Òun bá odidi ọba lọ́la tiwa. Òun bá duyàwó. Ha, fún bọ̀bọ̀ ìṣáǹsì gan àti fún bọ̀bọ̀ ìṣáǹsì gan o.
Igbo for that matter. Wèrè, ó tún fẹ́ mú. You know what? At this point, eh?
Sórí nǹkan tí ọ̀rẹ́ yín ṣe, ẹ fojú yín rí, ojú kúròkúrò mìíràn ẹ̀ tẹ́rí, ṣẹ́rí ẹ fi rí. Good.
Àwọn Yorùbá máa ń pa òwe kan. Wọ́n ní pé orí tó bá máa jẹ̀yà tó bá dé àkótó, kí ló máa ṣẹlẹ̀? Àkótó yẹn máa ṣí.
Ìyẹn orí tó bá dé àkótó, orí àkótó lórí mi. Ṣé orí àkótó lórí mi?
Ọmọ àlè bá yẹ pé Yíbò ni ẹ ò mọ̀ gọ́tà sọ. Kó má dàbẹ̀ ni pé wọ́n chance ẹ̀. Kó má dàbẹ̀ ni pé wọ́n cheat ẹ̀. I'ma show you the street way.
Let's go.
Èmi àti ẹ̀. Ọwọ́ ìwà jẹ́. Àjọ máa jà.
See, all this thing you're doing.
Ẹni tó bá ti win náà méjèèjì. Kó máa ṣe kí kó máa múyàwó lọ.
All these things you are doing, you are just deceiving yourself. Bó ṣe yẹn ralẹ̀ náà tó wẹ́ni tó máa bàjá. Ó lè rí mi ò mọ̀ kí ní tẹ́ mú yẹn ó lè ti máa affect yín agbára tí ń gùn yín. Ẹ ti ń wá ẹran tẹ́yìn láyọ̀ ló máa jẹ. Ẹ lórí, please, if you want to fight, with the way your chest is now, go to garage. You will see guys there. You people start fighting, beat yourself to death, Kokomi. So you guys continue your fight. I'm done with you people. Hey, stop it. Hey, see you with your glasses. You are doing hooliganism with your glass. Look at you.
Wait, look at
First baptism now. First baptism or yes. You, I saw that.
Yes.
Yes. Yes. What's your name? What's your name? Ọmọ, I don't want to fight you. Fight. Fight. If I tí n bá bú ẹ. Fight. If I bú you, and this guy.
Àwẹ̀ rọra o, rọra o, rọra. Báyé yìí bá ń yẹ ọ́, rántí pé oore ọ̀fẹ́ ló ní o. Àwẹ̀ báyé yìí bá ń yẹ ọ́, mo ní kó rántí oore ọ̀fẹ́ ló ní. Ọba kan tó lé ayé gbó, bàbá gbàgbára lé lọ́wọ́, má ṣe ṣì lò. Torí ẹni tátánú lè ní, ó lè dọ́là kó dá tọ̀nà ẹ̀.
Adébímpé, nǹkan tó ń sọ ò yé mi o.
Ẹ jẹ́ ká máa rántí pé ayé yìí ò lọ bí ọ̀pá ìbọn.
Fèyíṣará, ẹ̀gbọ́n mi, mo ń sọ pé I don't really understand, but mo ní feeling pé kábíyèsí àtolórí wọ́n hide nǹkan kan fún mi because mi understand nǹkan tó ń ṣẹlẹ̀. I think there's something missing nípa health mi. I don't know. Kò yé mi rárá.
Of course you're fine. You're okay, kò sí nǹkan kan tó ṣe ẹ́ and kò dẹ̀ sí anybody tó ń fi nǹkan kan pamọ́ fún ẹ.
Àbí?
So tí olórí àti kábíyèsí bá tiẹ̀ ń hide anything tí wọ́n dẹ̀ fẹ́ kó mọ̀, mo mọ̀ pé mi máa sọ fún ẹ náà.
Yes.
You're fine.
Tó bá hide anything fún mi, ó mean pé mi wà okay nìyẹn. There's something wrong with my health because mo ní feeling bí ẹni pé mo gbàgbé nǹkan, bí pé mo fẹ́ rántí nǹkan kan, bí pé ó ní nǹkan tó yẹ kí n rántí, then àwọn nǹkan tó strange ń ṣẹlẹ̀ these days and gbogbo.
Adébímpé, nǹkan kan ò ṣe ẹ́, ó jẹ́ má da ọpọlọ ẹ láàmú. Má da ọpọlọ ẹ láàmú o. You are perfectly okay. Nothing happened to you.
100% you're fine. O ní láti stress ara rẹ, bóyá you need the rest.
At the same time, mo ní láti rí doctor mi.
Doctor.
Wo dókítà, gbogbo ọ̀nà kọ̀nà tó bá mọ̀, gbogbo tó bá mọ̀ tó lè ṣe, ó ní kí Adébímpé kó má fi kú mọ́ wa lójú. Bádébímpé ò ṣe ní ṣọ́kú, ọwọ́ ẹ̀ ló wà. Ìwọ ló lè pa.
Kábíyèsí, Ọlọ́run má jẹ́ sá.
Adébímpé ti ń rántí nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ó ti ń padà rántí. Ìwọ ló mọ ọ̀rọ̀ tó máa sọ, ìwọ ló mọ ọ̀rọ̀ tó máa pa f'Adébímpé.
Kábíyèsí, ṣé bí nǹkan tó really ṣẹlẹ̀ ni pé incident tí Adébímpé rí lánàá, ó pẹ̀lú nǹkan tó trigger tó fi rántí past ẹ̀, because incident yẹn wà similar sí nǹkan tó ti ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kábíyèsí, ẹ má bínú pé mo tó ròyìn ṣe sá. Nǹkan tí mo kàn feel ni pé gbogbo ẹwọ́ yín ló wà. Bí Adébímpé kò ṣe ní bí bọ̀bọ̀ yẹn mọ́, dèpòdépò kó máa wà ní sàkání yẹn, because tí Adébímpé àti bọ̀bọ̀ yẹn bá ríra wọn, ó ṣeé ṣe kí Adébímpé rántí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn.
Wàhálà nìyẹn, kò gbọ́dọ̀ rí. Ah, sórí ìfẹ́ ọmọkùnrin yẹn ò kọ̀ sí lọ́kàn Adébímpé rárá, ó wà ní gbogbo ara ẹ̀ ni. Tó bá dẹ̀ fi lè rí, that's a big problem. Whatever it is, tó bá lè fi help you out of this is what you should do. Torí Ọlọ́run.
Ṣé kò ṣe wípé o ti gbà bọ̀dọ̀?
Kábíyèsí, mi ì lè gbà bọ́dé.
Then why are you saying all this? A sọ̀rọ̀ fún ẹ tó yẹ kó take action. Tó yẹ kó ní mo ti gbọ́ kábíyèsí, kò dẹ̀ dìde kó máa lọ tún fún mi ní àìdíà tó fà á tó lè fi ṣẹlẹ̀. Ó dá gbogbo bó ṣe lè wù kó rí, kò ní rí mọ́, máa rí mọ́ ọwọ́ tiwa ni. Ìgbà tí ò ṣe kó fẹ́ ṣọ́kù. Àbọ̀gbọ́, ndúkẹ́ àbí dáńdókè àbí kí ló forúkọ ẹ̀? Òye tí ẹ yìí rántí. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi ò fẹ́ kó rántí mọ́, ìwọ handle yẹn.
Màá ṣe sà.
Má jẹ́ kó rántí mọ́.
Ọlọ́run á fún wa ṣe, màá make sure pé Ndike is nobody.
Èmi Adébímpé ọmọọba, ẹ dákun, ẹ jẹ́ ń fẹ́ ní ọkàn mi fẹ́ ìfẹ́.
Doctor, Doctor, I need you to tell me the truth. Because ó dàbí pé every other person wọ́n hide nǹkan fún mi. The only person tí mo tún trust ni ẹ̀gbọ́n mi àti Fèyíṣará. Mo ṣe sọ pé mo fẹ́ rí yín. Ah, there's something about this Ndike guy. Ṣé ẹ sure pé mi ò mọ̀ rí? Because he keeps coming and mo notice pé àwọn èèyàn ò fẹ́ kí n bá sọ̀rọ̀. I don't know. Who is he?
He's nobody. He's just a decent madman walking lawlessly up and down on the streets. He's simply obsessed with you.
Obsessed?
Yeah. I asked him some questions. Mo pè é, mo béèrè pé kí ló dé tó ṣe ń stalk ẹ. And what he was able to tell me was, ó sọ fún mi pé ojú àlá lòun ti ṣalábàápàdé ẹ̀.
Ah. Kí ló ṣe ojú yín, doctor?
Yeah, nǹkan kan fẹ́ sí mi lójú náà, okay, I'm fine. Pé ever since then tóun ti rí ẹ ní òun ti dream about you, ló ti di stalker. Fortunately for him, ló fi rí ẹ lọ́sibítù ọjọ́ tóun náà wà fún treatment. So ever since ni gbogbo issue yìí ti ń ṣẹlẹ̀. So all I can call him is just a stalker. Olúwo kókó ni.
He's a stalker.
Yeah.
Just talk.
But are you sure I'm okay? Because ó ń dà pé ó ní àwọn nǹkan kan tí mò ń try láti rántí. Because this particular guy, he looks so familiar. As if I've met him somewhere. Bí pé mi àti ẹ ti pàdé ara wa rí. But kò really clear sí mi. I don't. Mo dẹ̀ máa ń ní headache tí n bá ń try láti figure it out.
Ó máa ń wáyé bẹ́ẹ̀. All I can say is the fact that o ti ń rí ojú ẹ̀ constantly and picture ojú ẹ̀ ti wà kind of a bit stick sí memory ẹ̀, so ó máa fẹ́ máa relate mọ́ bíi pé you've met him somewhere or somehow. But ju gbogbo ẹ̀ lọ.
Are you sure, doctor?
He's nobody. Sorry?
Are you sure?
Jẹ́ ká gbàgbé yẹn. How far nǹkan tí mo bẹ̀ sọ?
Ọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ni? I can't remember.
Are you serious right now?
Can't remember.
Ah, Adébímpé ọmọọba olódò ni.
Ẹ rán mi létí now. Remind me.
Are you joking or something?
Tí ó gbọ́dọ̀ jagun bí ẹrú. Adébímpé àdúmọ̀ṣàmì ni níbi wọ́n ti ń fi gbogbo ara ṣẹwà ló ti ń bá wọn ṣoge.
Hello. Mo wà.
Dákun rántí mi o, rántí ibi
Ẹ wo, nǹkan wà nílé ni wọ́n á gbé kí n ṣeré jáde. Báwo ni ẹ?
That was hot, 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 hot. You know what I'm saying? Give it to me, baby. Come on.
Are you crazy or something? Kí ló dé tó jẹ́ pé bọ́ ṣe ń gé ẹ lọ́wọ́ all the time ló ń gbọ́rùkà? Tábà tẹ̀ ń pèèyàn ló ní ìfúnra dáradára, èèyàn máa ń pà fún ẹ mọ́ni now. Don't even say a word. I'm highly disappointed in you. Ẹ̀gbọ́n sọ ọ̀dọ́ yín ló máa ń gbé wá.
Ìgbọ́n báwo lè ṣe ṣì náà?
Ṣe báwo?
Kí ló dé tẹ̀ sọ fún mi pé ó ń bọ̀?
Ìmọ̀ kó ń bọ̀ náà.
Ẹ ṣe máa sọ pé ẹ̀mú pé ẹ máa sọ pé ẹ̀mú pé ń bọ̀.
Wà ìyẹn máa sọ ni.
Ooo, ẹ̀gbọ́n, ṣé ẹ ti gbá ọjà ẹ bá ṣe máa gbà sára ni ò jẹ́ kẹ́ mọ̀ kọ́tẹ́ kẹ́ ṣe? Ṣé ẹ lè text mi ní?
Mo ṣe ń bọ̀, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi ń bọ̀ o. Má jọ̀ pé wà nílé o, kó farapamọ́ síbì kan o, kó sáré síbì kan.
Ẹ fọ́nì, ẹ fọ́nì, ṣé òun sọ fún mi pé òun bọ̀ bíbá ẹ ni? Ah, kí ni kọ́tẹ́ sọ? Ẹ̀gbọ́n, kí ló máa ń gbà ó fún lọ́wọ́ mi?
Wo bó tó ń pa tó ń ṣe pé kò kàn mí o, fún mi ní owó bàbá láti mi o.
Kémi fún yín lówó baba ńlá.
Yes na.
Ẹ máa di ẹ mọ́, ẹ máa kó sí mi lápò, ẹ máa gbowó yẹn ni.
Ìtumọ̀.
Owó tó jẹ́ pé òun máa fọ́mọ yìí kó fi padà síbi ní tó ti wá, àbẹ fọ́nì.
Benin bo kò ní lọ o.
Wọn bí rè máa fọ́gò lórí ẹ máa pẹ́ tí bá ti ẹ máa
Fìyẹn lẹ́ẹ̀kọ́ ní lọ́sẹ̀ fún mi ò tẹ̀lé ẹ̀. Wọ́n jẹnẹrétọ̀, wọ́n gba AC.
ẹ fẹ́ ṣọ.
Ọ̀rẹ́
Ẹ̀gbọ́n, ẹ kúrò fẹ́ mi jọ. Babes, come on, wetin dey worry you?
Torí pọ́dẹ ọlọ́fà kan lè má lè pẹ̀rọ.
Babes. Babes.
Rọra o, rọra o, rọra. Rọra o, rọra o, rọra.
Wèrè wọn ló lè ṣílẹ̀kùn lẹ́nà ọ́.
Olúfẹ́mi náà ni.
Ṣé wèrè lolúfẹ́mi náà ni?
Tó sin ọmọ ẹlẹ́jáde.
Ọ̀gá, wetin be this one now? Eh? O ti jẹ́ ká débi pé lọ rí pé mo gbàjà sára sí. Wetin dey worry you now? Eh?
Ọ̀gá, ìgbà yẹn wá ń kọ́ ọ̀gbà tó jáde bíi pé nǹkan ìgbà yẹn kọ́. Mo bọ́ ojú ẹ̀ jayé, ìgbà tó bá wà láyé ló máa ṣayé.
Ọmọ arọ́lá wù akúṣẹ̀, ó fò sẹ́ẹ̀dì bó ṣe dà. Ah! Kàkú sọ tí for body jọ.
Nigga, what's freaking wrong with you, man? Guy, you just busted my bubble, you know? What you dey talk about now, eh? Adébímpé ló ń sọ̀rọ̀ yìí, man. Ìyàwó àfẹ́sọ́nà. Oh, shit.
Ọkọ ìyàwó ẹlẹ́pọ̀n mi, ẹlẹ́pọ̀n yẹlò, mo mú kàn. Má jẹ́ kí yẹn da òkúta sí fàájì táwa ń ṣe. Jẹ́ ká máa ṣe fàájì lọ.
Bí ọ̀pá ìbọn.
You mean my problem is not your problem, right?
Rọra o, rọra, rọra o. Ó rọra o,
Happy birthday to you. Happy birthday to you, my darling sister. To you. Happy birthday to you, Bimpe. Happy birthday to you. Happy birthday to you, my darling sister.
Thank you.
Ọlọ́run á wò ẹ́, Ọlọ́run á dẹ̀ sí fún wa. Ẹ̀mí á gùn jù báyìí lọ. Nínú owó, nínú ọlá, àlàáfíà àti àìkú baálẹ̀ ọrọ̀.
Àmín.
God bless you, my darling sister.
God bless you too.
Don't worry. Anywhere tó bá fẹ́ kí n gbé ẹ lọ náà ni màá gbé ẹ lọ.
Adébímpé ọmọọba.
Adébímpé ọba ni màmá ẹ̀. Nílé bàbá wọn ni wọ́n ti ń gbé ṣoge. Adúmáadán ẹlẹ́yinjú ẹgẹ́. Èkìtì kété nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wa ọmọ ọmọ gbogbo mọ́jà ọmọ yíyọ sáyé Èkìtì kété.
Hello, doctor. Thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ ti send message sí mi náà earlier, mo rí. Thank you so much. Ṣé máa wá sí party later? Oh. Orin wo nìyẹn? Ní WhatsApp? Oh, ṣé nítorí mo ti sọ fún yín pé mo like orin sí lẹ fi send orin sí mi fún birthday gift? Ṣé máa mú original wá? Okay, ẹ má worry, máa check and see, máa listen sí. Thank you so much. All right, yeah. Bye.
Adébímpé Adúmáṣàmì ọmọ àfi gbogbo ara ṣẹwà níbi wọ́n gbé ṣoge. Even if you far away, I fall in love with you every day. Even if you far away, you forever be in my heart. Even if you far away, I fall in love with you every day. Even if you far away, hey, hey, you forever be in my heart. Bá fẹ́fẹ́ bá fẹ́ o, ìfẹ́ mi tẹ́tí wá.
Hello, bọ̀dá mi.
Adébímpé.
Ṣé wàá okay? Mo ṣe ń múra lọ́wọ́.
Ẹ̀hẹ́, mo mọ̀ pé ó ti kúrò lé. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó máa ní láti sáré wá sí venue yẹn sí, mo fẹ́ fi nǹkan kan hàn ẹ́.
Ṣó wà so important ni?
Very important. Mo ti ní kí driver wá gbé ẹ, ṣùgbọ́n.
Ẹ bá mi sọ fún pé
Okay. Mo ń bọ̀ right away.
Àgbẹ̀ tó mọ́ tó mọ́ fà dání. Ẹ bá mi sọ fún pé ó kó rọra ṣe. Torí pọ́dẹ ọlọ́fà kan lè má lè gbẹ̀rún.
Kò sẹ́ni méjì tí lọ́ọ̀ lọ fún Adéoyè lọ́fẹ̀ẹ́ bọ́ọ̀kì bá fàdéoyè ajẹ́pọ̀ ọ̀fẹ́ ọ̀kẹ́fẹ́ lọ́kọ̀ nù.
Ọlọ́run kò lè jẹ́ o tí kò bá ṣe torí kábíyèsí ni, bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ kí ló máa ṣe fún mi, Adéoyè? Ṣé ó tán? Ṣé wọlé lẹ́yìn? Ọkọ lélẹ̀ àbọ̀.
Ndike.
Then I put my Yoruba name to India Ọ̀pẹ. That I would love you till the end of the time. Kò ṣe pé mo wà fún ẹ lẹ́nu, mo jí láàárọ̀ la mo sọ pé mo gbẹ́rù mi mò ń lọ o. Kò síbi tẹ́rù mi fẹ́ lọ. Final destination òní mo ti dé.
Mo ní kó rántí oore ọ̀fẹ́ mi. Ọba kólé ayé gbó.
Kábíyèsí, olórí, ó ti wá tó gẹ́ báyìí. Ó ti tó gẹ́, I can't take it anymore. Ó ti di olúfimọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣádéoyè nìkan ló wà ní? Ṣó nìkan lọkùnrin tó wà ní? Tó bá tiẹ̀ ń pèèyàn ní àbí fún ràìràì, ó yẹ kó máa pa fún ẹ̀ mọ́. Kí ló ṣẹlẹ̀?
Adébímpé, don't you think you are blowing this way out of proportion? Kí ló dé? Ó dé dún fatafata fatafata níwájú kábíyèsí. Ah, ọkọ mi, ọkọ kì í wó ruru ká wà ruru.
Olórí, òwe tẹ̀ ń pa yìí kò tiẹ̀ lè work mọ́ right now. It is too late fún gbogbo àwọn òwe yìí. Ẹ jẹ́ kí Adéoyè máa lọ ń lọ tiẹ̀, kémi náà máa lọ sí tèmi. Ṣé dandan ni?
Adébímpé ọmọọba.
Kábíyèsí.
Kí èsì ọtí lọ ìwúwà báyìí. Sọ kì gbàgbé pé mi wí sí ọ pé ìgbàkigbà tí lọ́ọ̀ bá fẹ́ wùwà, tí lọ́ọ̀ fẹ́ kàn mọ̀ wípé ọmọọba lọ rèé, wípé kó ọmọ ṣe bí ọmọ ẹrú. Kí èsì tí lọ́ọ̀ ṣe báyìí. Adéoyè tí lọ́ọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀. Ọmọ àlè lè bí lè rínú tí kì í bí. Mo gbàgbé kọ́ ọmọ àlè ní wọn náà ibẹ̀ tí kì í gbà. Ọmọdé ní í ṣe èyí. Gbogbo eléyìí tí lè ṣe èyí, ọmọdé létí ṣe èyí.
Ọmọdé wo ló ń ṣe, kábíyèsí? Báwo lẹ ṣe máa sọ pé ọmọdé ń ṣe Adéoyè at his age? Ọmọdé kankan ò ṣe o. Ẹ jọ̀ọ́, mo fi orí adé bẹ̀yìn. Ẹ jẹ́ kémi máa lọ, kádéoyè máa lọ.
Will you keep quiet? What is wrong with you? Kí ló ń ṣe gan-an? Ẹ́ á ṣàlọ́ṣàlọ́ àlọ́ ọ̀rọ̀ ẹ. Ṣáfẹ́ kó sẹ́nu bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Ẹ́ ṣé àwa òbí àmọ̀kọ́ tó dáa fún ẹ ni? Adé sọ̀rọ̀ lè pariwo òun dún fatafata dún fatafata.
Kà parọ́ ọmọ kan níbẹ̀.
Padà sí báyìí.
Kàárọ̀ ọmọ kan níbẹ̀.
Ọmọọba, ẹ dákun, ẹ jẹ́ ń fẹ́ ní ọkàn mi.
Wò ó, lọ sọ fún kan nínú àwọn méjì obìnrin.
Ìfẹ́.
Sọ fún wọn pé mo ní pé kí wọ́n ti Adébímpé mọ́lé. Kí kan nínú wọn sì jókòó tì í. Ọgbọ́n.
Kábíyèsí. Kábíyèsí. Kí ló ti lè kí la ti fà lọ́ta fàbọ̀tẹ́ ní kọ́ máa ti ọmọ mọ́lé?
Kí ló dé tó o má sọ̀rọ̀ báyìí? Kí ló tó sọ̀rọ̀ báyìí? Ọjọ́ sí lọ́mọ bínú kúrò níwájú mi, mi ìmọ̀ràn tó lọ dá. Mo tún jókòó, ó tún bínú kúrò níbí. Òun á hàtì fún mi, òun sọwọ́ báyìí, òun sọwọ́ báyìí, ohun ẹ̀ há, ó lè pẹ́ tó fẹ́ pè. Èmi ló ń dẹmọ fún.
Ẹ wò kábíyèsí, kò tí ì le tó, kò tí ì le tó kọ́ máa ti ọmọ mọ́ kínní o.
Kò sí wàhálà.
Gbogbo ara gidi Èkìtì yìí náà iná ló kúkú fi jọ.
Mi ò bínú, mi ò bínú.
Ẹ ń bínú kábíyèsí ẹni kọ́.
Mo ní mi ò tí ì bínú, ohun mi lè lé, mi ò bínú.
Ẹ bínú lẹ̀ ń ranjú lẹ̀ ń pariwo lẹ̀ ní ẹ bínú.
Mi ò bínú, mi ò bínú.
Ẹ má ẹ tó ọmọ tèmi lẹ̀ o, ẹ tó ọmọ tèmi lẹ̀ o, kí ló dé gan?
Ọmọ ẹni kò mójútó, mi ò bínú.
Ọmọọba, ọmọ wa, ọmọ ẹkùn, àgbógbómọjà, ọmọ aṣọláṣà ọkùnrin, ọmọ ẹ̀ṣọ́ orí egúrú kí ìjà gbàgbà ogun. Ẹ̀gbọ́n mi Adéwọlé, ẹ jọ̀ọ́, ẹ bá mi pé Ndíkè, ẹ bá mi pé Ndíkè kó wá mú mi kúrò láàfin. Ó ti sún mi, mi lè dúró bíbá ìmọ̀, ẹ bá mi pé.
Adébímpé, àbúrò mi. Seriously, mo understand bó ṣe ń feel. And now I know how much you love Ndike. I can see. Ṣùgbọ́n nǹkan tó ń béèrè lọ́wọ́ mi ó hard fún mi láti ṣe. I wish I can help you, but it's not possible. How do you want me to do that? Báwo mo ìfẹ́ ṣe, kí ni mo máa sọ fún àwọn kábíyèsí tí wọ́n bá mọ̀?
Ẹ̀gbọ́n mi, ọmọọba, ẹ lè ṣe fún mi, ẹ jọ̀ọ́. Tó bá tiẹ̀ jẹ́ pé oore ẹyọ kan ṣoṣo tẹ máa ṣe fún mi lélẹ́yìí ní gbogbo ọjọ́ ayé mi, inú mi máa dùn. Inú mi máa dùn sí yín.
Adébímpé, please, please, just stop crying.
I can't stop.
Please stop. Ọmọ kí mi like rí ẹ kó máa sunkún.
Can't stop.
I wish I can help you, but nǹkan tó ń béèrè lọ́wọ́ mi, how do you want me to do it? Báwo ni mo ṣe fẹ́ ṣe téèyàn mẹ́ta máa dúró ní méjì méjì? I don't know how to go about it. Seriously.
You can do it for me. I know you can do it for me.
Please,
I can't continue to stay here. Èmi nìkan mo wà ní gbogbo bíbá ẹ̀, wọ́n tì mí mọ́lé.
See, trust me, àbúrò mi, everything will be fine very soon. Ó yẹ Ọlọ́run tó lọ́n ṣe ń tó gbogbo nǹkan nígbà mi. Please stop crying. I beg you in the name of God.
DJ love boko
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
ama mi fẹ́ keme.
God.
Just to be with you.
Afurunginaya, Afurunginaya, Oyobimo, Oyobimo, Adiroye dikagi,
Ọdịrị dịka gị.
Adebimpe,
N'otu dafibila n'rògbòdìyàn yẹn.
Afurunginaya,
Obi m.
Ọ dịrị onye dịka gị, baby mo.
Adebimpe.
I've been searching, I've been searching, I've been searching for you. I've been searching, I've been searching, I've been searching for you.
For how long would you love me? For how long would you stay with me? For how long would you cherish me? Ndike, take me far away.
As long as stars above you, or longer if you want. Báyé bá ń jáyé, bọ́run bá ń jọ̀run.
Prince.
Adébímpé, I will never let you go.
Bros, you do this kind thing for me.
God bless you. Thank you so much.
I'm losing my mind.
I beg in the name of God.
Baby, please come to
Sórí nǹkan tí mo ṣe yìí, ó wà risky gan. Torí mo nífẹ̀ẹ́ àbúrò mi gan. Àǹtí kábíyèsí bá mọ̀ mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi. Please, I want you to take care of her. I know how much she love you. Ìdí tí mo ṣe nǹkan tí mo ṣe nìyẹn.
Don't worry, I will take care of her.
Jọ̀ọ́ torí ọlọ́mọ ẹ̀kẹ́ ní tí ń ṣẹlẹ̀.
Don't worry, ìkókó ò ní ṣe.
Please.
Ìkókó ò ní ṣe.
I'll be fine.
Ìkókó ò ní ṣe.
Are you sure you'll be fine? Oh, I will miss you.
Thank you.
Please be fine, be good.
So much.
And always remember I love you, okay?
I love you.
Màá make sure pé ìkókó ò ṣe. Màá tọ́jú ẹ̀. This your brother do me something o. This your brother do me something. Oh, Obi. Oh my God. Èmi ni mo.
Indike, please, there's no time. Ẹ ní láti move fast. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ má jẹ́ kẹ́ni kankan rí yín. Èkó tẹ̀ ń lọ́nà ní kí ẹ máa lọ because anybody bá notice pé mi ni mo mú jáde fún yín, ó lè jẹ́ kí kábíyèsí kọ́ mi lọ́mọ.
Don't worry, you're safe. You're safe with me. Just go.
I believe you.
Okay, thank you.
I
Okay.
take care.
I'm always here for
God bless you, bro. God bless you all.
Love you, my sister.
you, Ndike. If you truly love me, come take me far away.
Tó ń sun ẹkún náà. Ó ní ìdí ẹ̀ náà. You should be grateful to God. You should be singing praise and worship. That Ọlọ́run mo dúpẹ́ o. Ọlọ́run ti fi èṣù àti iṣẹ́ owó ẹ̀ ó ti ṣú ẹ. Ṣé ẹkún lọ̀rọ̀ ẹ tún kò ní? Come on. Ó ní ìdí ẹ̀. All you should be singing is praise. God, I thank you tó fojú èṣù o. That's what you should be doing now. Come on, put a smile on your face. A smile, please. Please, you know. Put a smile. Really dear now. See what is coming for your nose. Hold on, hold on. Hey. Ó jẹ́ kí n lan, but not now. Kì í ṣe yẹn. Put a smile on your face, no matter condition. Fẹ̀yìn ẹ́. That is it. This is what I always want to see. The smile is what is important to my life. With your smile, I am good to go.
Thank you for loving me.
You are welcome. You are welcome anytime. You too. Let me say thank you for choosing me. Ṣé mo pé kò easy? Despite my flaws, you choose me.
Your flaws?
Despite the fact that àwọn àgbákò Yorùbá ni mò ń sọ. Ó wò yẹn, ó jẹ́ kí love supersede.
Ẹjọ́ ẹ ti pọ̀ jù.
Ó yẹ drink water. Díẹ̀ díẹ̀ ni kò mo máa jí mi o. Ló tún ṣe nu bí ẹni tó mú ṣìnà.
Farayọlá, Farayọlá, èyí lè pọ́jọ́ kẹta tí ní mi ti mójú kan mọ̀ mi gbẹ̀yìn. Gbogbo ìgbà tí ní mi bá béèrè lọ́wọ́ rẹ̀, ọ̀ìtẹ́wọ́pẹ́ ọ̀ìtẹ́wọ́pẹ́, kábíyèsí ẹ ní sùúrù, àfi kí n ṣe sùúrù, kí n ṣe sùúrù lórí odidi ọmọ. Ọ̀fẹ́ gbọ́, bí mi kè bá rí ọmọ mi, bí mi bá fojú kan Adébímpé láàárín òní sọ́jọ́ mẹ́ta, ọ̀ìkàndín nínú yọ̀.
Kábíyèsí, kì í ṣẹjọ́ èmi náà.
Ǹgbọ́ sọ ìgbọ́, kì í ṣẹjọ́ rẹ̀, àbọ̀ kì í gbọ́n tí lọ́ọ̀ wí fúnra rẹ̀. Ẹjọ́ ìsinmi, ẹjọ́ ìsinmi Farayọlá, ọ̀ìlà lọ́mọ lọ́wọ́ bí mi ti fẹ́ kọ́ ṣe nìyí, ọ̀nà báyìí lọ gbọ́dọ̀ tọ̀ láyé ìsìn níbi tó dúlàdé ọ̀ìwí fọ́mọ pé òun báyìí ló gbọ́dọ̀ ṣe. Wọ́n bí bóòrùn ọ̀la bá wọ̀, bí mi kì bá mójú kan débi pé Farayọlá, Farayọlá.
Kábíyèsí.
Kábíyèsí ooo, àgbà tó bá bínú lọmọ rẹ̀ pọ̀ jọjọ.
Sorry.
Tania.
Oh. Olórí ní jàre.
Rí Ọlọ́run pé kọ́lẹ̀.
Pick call ẹ nà. Ó mọ̀ bí ó ní kó tó important láti sọ fún ẹ. Pick call ẹ, pick call ẹ.
Torí tí ẹni máa ṣe gbé o.
Ṣé egbon nǹkan tó fẹ́ sọ? Pick ẹ.
Adébímpé ọkọ mi.
Màá.
Ṣàlàáfíà ló wà? Ẹ Adébímpé.
Ẹ wo ibi tí mo wà ọkàn yín right now. Inú ayọ̀ àti àlàáfíà ìfọ̀kànbalẹ̀ ni mo wà níbi tí mo wà. So ẹ ní láti bí mi rárá.
Adébímpé. Kábíyèsí ò jẹ́ kí n sinmi.
Sórí wíwá lé títí ẹ ló máa fẹ́ mi ní ìsinmi. Ẹ ọkọ mi jọ nítorí Ọlọ́run. Mo forí adé bẹ́ẹ̀.
Ṣé rí, máa máa fún yín láǹfààní láti máa bá mi sọ̀rọ̀ lórí fóònù once in a while. But ẹ lè rí mi sójú rárá rárá ni, not even now. Ẹ lè rí mi sójú.
Hello Adé mi, hello. Ọmọ ipa fóònù mọ́ mi létí màá ní.
Máa ṣe sùúrù. Ṣé tó gbọ́? Ṣòro òbí ẹni lòbí ẹni. Kò sí nǹkan tó bá ṣe fún ẹ. Má sọ̀rọ̀ pẹ̀lú wọn pẹ̀lú harsh voice. It's not good. Because Ọlọ́run kò like ẹ̀.
Ah, ṣé mo wá ṣe?
Ó harsh náà, mo gbọ́ bó ṣe sọ̀rọ̀ náà. So sùúrù ni ọ̀ dẹ́ẹ̀dẹ́ mìíràn ha ọ̀. Má ṣe sùúrù.
Máa jóúnjẹ lọ.
Kí n jẹ́ sórí bíi tèdè. Kí n má sọ̀rọ̀.
O tí ì sọ fún mi bó ṣe taste gan.
As much as I know that I'm important, your parents too are important.
Mo ṣàkẹ́kẹ́ mo mú rẹ̀ gbó fa o. Mo dàgbàdà mo múre di ọ̀pẹ. Ọ̀pẹ mi títí ọ̀pẹ ṣe bí òjò ló rọ̀. Òjò pagi lápá kan dápá kan sí. Ó yá òjò pa mí má ṣe pàdé bí ń pè mí. Òjò pa mí o má ṣe pa mọ́ bí ń pè òrékè lẹ́wà mi. Àfún bí oyè bá dé that is beautiful. Ṣá ẹlẹ́yinjú
So má ṣe báyẹn, má ṣe báyẹn, calm down. Come wá pick call eh? Because for some time now, ó fún wọn ní presence. So at least kó pick ya, kó gbọ́ kó tó máa sọ. Wá pick call eh?
Mo ti gbọ́.
Ìjẹ̀rò Èkìtì nílé bàbá tó bí ẹ lọ́mọ. Ìwọ lọ́mọ àdìyílẹ̀ kókó tó dé. Ó fi gbogbo ara ṣẹwà. Ẹni gbogbo ọkùnrin bá lódò tán
Hello? Ma. Ẹ wo, mo ti gbọ́. Ẹ ṣé, ó dàárọ̀.
Bẹ̀bẹ̀, sure. Kìíní kan mo fẹ́ jẹ́ kó mọ̀. Ṣé mo pé it's a very good thing kéèyàn máa ní ẹ̀mí ìdáríjì? Because kò dáa kéèyàn máa di èèyàn sí inú. Because tó bá keep grudge of somebody inside your ikùn too much, ikùn máa bẹ̀rẹ̀ sí dúdú. All of a sudden, inú lè máa ròyìn, wọ́n máa rò pé menstrual pain ni. Nǹkan tó ti di sínú ló fà á. Ṣọ́rọ̀ mi yẹ, so kó lẹ́mìí ìdáríjì is a very good thing. Ṣé o tó gbọ́? Tí mo fẹ́ sọ fún ènìyàn.
Kí ló máa ń ṣe ẹ́ tó máa ń sọ àwọn Yorùbá tí ò ní meaning báyìí? Mo ti sọ fún ẹ, tó bá lè sọ Yorùbá, you keep quiet.
Ìwọ gbọ́dọ̀ Yorùbá tó mi ni.
Èwo ni inú máa ṣe kinní kan kinní kan?
Ó yẹ tún nǹkan tí mo fẹ́ sọ yìí.
I don't even know why I love this.
Ṣé o mọ̀ tí mo ilé láti kẹ́sọ̀ ròde? Ṣé bọ́mọ Yorùbá ni à?
Please shut up.
Kí mi shut up. Ṣé o mọ̀?
Ṣó máa bẹ̀rẹ̀?
Ìwọ bẹ̀rẹ̀ kí ni?
Going to sleep.
Kí ni ẹ́? O máa máa lọ bí ejò. Mo like ẹ. Kí n bùgbàrùn ju ẹ like that way. Mo mọ̀ tó ń rẹ̀yìn múṣẹ́múṣẹ́. Ó win jackpot.
It's time to sleep. Jackpot náà dà.
Èmi ni jackpot rẹ. Ìwọ kẹ̀.
In your dreams. Wo mo ti fẹ́ sùn. Good night.
Eléyìí ò kí ń ṣalámù náà, ó ti di ó ti ṣàmì jẹ.
Good night.
Ó má back mi.
So,
John torí ọlọ́mi ò kí ń okay, that way ó ti ẹ̀ dá. Má come in that way.
come where?
That way instead. Kí ló ń ṣe wọ́n náà?
Adébímpé ọkọ mi, mo mọ̀ kí mo ti ṣe. Ṣáà má bínú sí mi. And the stupid Adéoyè gan báyìí sí. Àwọn ọlọ́pàá ti mú. He's been arrested.
Ah. Ọlọ́pàá arrest Adéoyè.
Ọlọ́pàá ti mú. Wọ́n ló jí credit card.
Why?
So ló fi sá wá sí bíbá sí Nàìjíríà.
Wow. So Adéoyè tún jalè.
Wo, ó ń jà ètò jù lè lọ.
Kò tiẹ̀ rí lè yà mí lẹ́nu náà nígbà tí mo gbọ́rọ̀ yẹn. Èyí tó kàn fẹ́ ṣe kàyéfì díẹ̀ fún wa ń bẹ̀ ni pé pẹ̀lú gbogbo ìwà àbàjẹ́ tó so mọ́rùn yẹn, ó tún wá mú olè mọ́.
Wow.
Ó ti tán fún ọ̀bọ̀n yẹn.
Ẹ Ndike. Igbo kwenu.
Hey.
Kwezuenu.
Hey.
Kwezuenu o.
Hey. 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 Mo dé ládé.
Ẹ ṣeun.
Má bínú sí mi. I'm sorry for all that happened.
Olórí, ṣẹ́rí, tí mo bá sọ pé mo bínú, ajẹ́pórí mi ò pé nìyẹn. Ajẹ́ pé mi ò mọ nǹkan tó kàn. Because mo mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe, oru ọmú ni. And then, kọ́ ló ń jẹ́ kí iṣu ọmọ kó jóná fún wa jẹ ní àdúrà àwọn òbí.
Ẹ brother mi, kò kí n ṣe òru ọmọ, ọ̀rọ̀ ọmọ ni wọ́n.
Okay, ọmọ, yes.
Ọmọ yẹn.
Yes.
And ẹlẹ́ẹ̀kejì ni iṣu ọmọ àjìnà.
Okay, done. Oh my God, please forgive my manners.
No, it's fine.
Yorùbá tó bá mọ̀ má máa sọ.
Díẹ̀ díẹ̀ náà ni, díẹ̀ díẹ̀.
Má bínú, pẹ̀lẹ́, má bínú, Àkànkẹ́.
But mummy, èmi ò mọ̀ pé gbọ́ Ìgbò tó pé ní.
Ah. So, mọ́mí ẹ̀ tí ìráyè sọ fún láti jẹ́. Ṣé ọmọ pa ti gbé pẹ̀lú àwọn òyìnbó rí ni? Oh, ìwọ sì kéré ń gbà yẹn náà, àsìkò ìgbà tó ń fi pátá wẹ̀ nù yìí.
Ẹ fọgbọ́n embarrass mi.
Àmọ́ Ìgbò fẹ́ràn owó. Ìgbò rè, owó rè.
Ẹ ẹ o, ẹ má lọ sí side yẹn o. Oh, very good. Tó bá ti di ọ̀rọ̀ oní business, Igbo very serious, serious minded. That minded yẹn ló ń fi dá wọn. But mo ti notice that Ìjẹ̀bú, àwọn Ìjẹ̀bú, hey, wọ́n fẹ́ràn owó ju Ìgbò lọ. I'm telling you.
Bó ṣe ń sọ gan tí ó ranjú.
Mo ti notice wọn náà.
Mọ́mí ṣe mọ̀ pé rí yẹn sọ. Ó kàn jẹ́ pé kò sí bá ṣe fẹ́ fi ti Yorùbá wé ti Igbo. Everybody ló mọ̀ pé Igbo like owó.
Bẹ́ẹ̀ni.
Okay, ọ̀gá mi, mo gbà fún yín. Mo take care.
Yeah. Having said all, Adébímpé sún mi.
Mummy pè ọ́, mummy pè ọ́ lọ́dún.
Ndike.
Ẹ̀yin ọmọ o.
Pẹ̀lú àṣẹ kábíyèsí, ó ní kí n fà lé lọ́wọ́ gẹ́gẹ́ bí aya.
Bẹ́ẹ̀ni. Pátápátá.
Ẹ ṣe àdúrú kan báyìí fún mi.
Pátápátá.
Ẹ ṣe àdúrú kan báyìí fún mi. Háì, mo gbé ọ, mo kú, mo dárò. Mo ti fẹ́ sọ pé ọmọ ló dùn tán yìí. Ẹsẹ̀ ọmọ ló dùn tán yìí.
Kó máa tọ́jú ẹ̀, take care of her like your ofunne ofuna.
Ee, máa tọ́jú ẹ̀, ẹ̀yin gan ẹ kàn sára sí mi pé ọmọ ni a. Mo máa tọ́jú ẹ̀. Máa tọ́jú ẹ̀ tó jẹ́ pé ìjà lọ́kùnrin rí ọmọ ẹ̀, àmbòsí ẹ̀rà. I'm telling you.
Èèrà ò ní ràṣà.
That is what I mean. Èrò ní rẹ̀, èrò ní rẹ̀. Hey, Ẹ ṣe, ẹ kú orú ọmọ o.
Àlàáfíà ṣe kókó bá wa. Ọ̀rọ̀ ọmọ kọ́, brother mi. Ọ̀rọ̀ ọmọ ni.
Ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ. Hey, baby, come now. No, kò ní ìdí kó jókòó mọ́ náà, wọ́n ti fẹ́ lómi lọ́wọ́ náà, sit here. Àbí kí lẹ fi o?
Àwọn Ìgbò kò kọ́ bí egungun bí egungun.
Adébímpé, iṣẹ́ ṣì pọ̀ tó máa ṣe pẹ̀lú ọkọ ẹ̀ yìí. O máa ní láti jókòó kó kọ́ ní Yorùbá tó fẹ́ máa fagídí sọ yẹn dáadáa. Torí pé lọ́wọ́lọ́wọ́ tó ń sọ yìí, àwọn ẹ̀ ń lọ. Kó má fẹ́ máa ṣàdúrà kó máa ṣe pé bí ìfẹ́ ń ṣe látara.
Ẹ má bínú sí mi o. Àwọn mi ti wá.
Àwọn ẹ̀ ti lọ.
Mo máa kó òpó.
Ẹ má worry.
Wàá ṣeré wa, gbogbo ẹ̀ ló máa ṣe.
I believe you.
You do something. Ìdùnnú mi ṣubú láyọ̀. Kí n dákẹ́. Mo ti dákẹ́. Mo ti ẹ̀fẹ̀ ní kó ṣàmì jẹ́ in the face, but I'm shy. Kí ló ń ṣe ẹ́? Kí ló sọ? No, face me and said it na. Wo n bá mú ìgbárùn kọ ẹ́, wá rò pé ìnàkí ló gbá ẹ. Come here, kí ló ṣe? Sit down, kájọ wo nǹkan tá fẹ́ wò. What? Ebi ló ń pa ẹ̀yìn nítorí tí ìjẹun ni. Oúnjẹ yẹn ti fẹ́ ṣetán. So that sit down so that wàá lè jẹun yẹn. Kí ni nà? Kí? Adébímpé! Adébímpé! Stop it now, yé fi mo dákú ṣeré. Adébímpé!
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ló dé Tó fìyà jẹ mí báyìí.
Obi mo, ije love boku.
Kí ni mo ṣe?
Amami fengeme, just to be with you. Obi mo,
Yẹ kí n sọ kíni kan fún ẹ.
ije love boku. Amami fengeme,
Ìjẹ́ dúpẹ́ tiẹ̀.
just to be with you.
Kó má sọ̀rọ̀ òdì sọ́lọ́run o. Kó má ti torí àwíjàre kí tó tọ́ lẹ́nu ẹ. Ọlọ́run ọba tó rí yẹn kò kí ń ṣe mistake. Ọba elétò ni, òun ló ní ètò, òun ló mọ bó ṣe tó.
Ètò kí ni? Ẹ́ ètò kí ló ń sọ? Kí n lóyún fún Adéoyè. Adéoyè. Kò séèyàn tí mo despise tó Adéoyè. This is unbelievable.
Obi mo, ife na-achọ, onye na-achọ, ihe obi mo. Adébímpé, Adébímpé, afụrụ gị n'anya. Make you no leave me. Obi mo, obi mo, adịrọ ya dị ka gị. I no fit live without you. Adébímpé. Obi mo, afụrụ gị n'anya. Ọ dịrị onye dị ka gị.
Bẹ́bẹ̀.
Adébímpé.
Adébímpé.
Obi mo.
Obi m.
Ije love boko.
Obi m.
Ama mi fẹ́ nke me.
I'm home. I'm back home.
Just to be with you.
Hey. My God.
Obi mo, obi mo, ife na-achọ, onye na-achọ, ihe obi mo.
Oh, I'm sorry. Babe.
Adébímpé.
Ó lè ti lọ sùn nínú yàrá like that.
Adébímpé.
Obi m.
Make you no leave me.
Ó mọ̀ pé yẹn mú envelope wọlé ni.
Obi mo. I no fit live without you. Adébímpé.
Adébí.
Ìwọ lẹ́ni tí mo fẹ́
Obi m.
nígbà òjò, nígbà ẹ̀rùn.
Ó já mi di èèyàn.
Èrò mi tó ń jó lórí omi.
Adébí.
Ìwọ Adébímpé lólí mi tó ń bẹ lálẹ́ odò.
Bímpé.
Adébímpé, you are my strength.
Mo gbé. Mo gbé.
If loving is a crime, let me be a criminal.
Mo dára. Mo gbé.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó gba ọ̀pọ̀lọpọ̀ sùúrù gan, kábíyèsí. Ibi tó dé dúró báyìí sí, ọ̀pọ̀lọpọ̀ sùúrù la máa ní. Adébímpé, sùúrù rẹ̀.
Sùúrù, sùúrù. Olórí, kábíyèsí, kò ń ṣọ̀rọ̀ sùúrù ló wà ńlẹ̀ yìí. Àtìgbà wo ni mo ti ń ṣe sùúrù fún gbogbo yín? Látìgbà tí mo ti wà ní kékeré lẹ ti máa ń control life mi. Ẹ̀yin lẹ máa sọ pé báyìí ni kò ṣe rìn, báyìí ni kò ṣe má rìn, aṣọ báyìí ni kò wọ̀, oúnjẹ báyìí ni kò jẹ, báyìí ni kò ṣe sùn. Why? Kò dẹ̀ sí nǹkan tẹ́ bá mi sọ tí mi kì í gbọ́ sí yín lẹ́nu. Why would you? Ẹ wo gbogbo àwọn nǹkan tẹ́ ṣe fún mi. Ẹ wo nǹkan tó dálẹ̀ sí life mi. Ṣe rí ibi tí ipe ẹ fẹ́ máa control life mi, ẹ fẹ́ máa make every single decision, Ẹ jẹ́ kí n lè ní say nípa life ara mi. Why?
Adébímpé.
Why?
Calm down. Kò séèyàn tó wà nínú family tí understand bó ṣe ń feel, ṣùgbọ́n mo fẹ́ kó rántí pé wájú àwọn ọ̀run ẹ ló wáyé. Àwọn àgbàlagbà dẹ̀ ní kò sí bó ṣe máa burú títí kí bàbá wa sọ pé dọ́wọ́ ọmọ Ọlọ́run. Èmi fúnra mi tí mo jẹ́ gbọ́n ẹ̀, mo understand bó ṣe ń feel. Please, just calm down, okay? Bá a ṣe kó sí kòtò, bá a ṣe máa bọ́ta lóko.
Bá ṣe máa bọ́ta?
Yes.
Báwo la ṣe fẹ́ bọ́ta? Èmi lélẹ́yìí, mo ti ní oyún oṣù 2 fún Adéoyè. Kí ni way out? Kí ni solution? Ṣé kò ti wá too late? Ṣé kò ti wá too late? Eh?
I'm losing my mind. Baby, please come to my rescue. Ìfẹ́ mi yẹ níbo ló wà? Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀.
Ìwọ lẹ́ni tí mo fẹ́ nígbà òjò, nígbà ẹ̀rùn. Èrò mi tó ń jó lórí omi. Ìwọ Adébímpé ló nílùú mi tó ń bẹ lálẹ́ odò. Adébímpé, you are my strength. If loving you is a crime, let me be a criminal. Oh,
I'm always here for you, Ndike.
Ṣé mo ti ní ká ìwọlé ni?
What is wrong with you if I slap you there?
Slap wo? Padà jọ.
Stop that rubbish, jàre.
Rubbish o. Padà jáde.
Padà síbò. Ṣebí ẹni tí mo fẹ́ rí lójú kọ ẹ.
Ọ̀ tí sọ̀rọ̀ pé kẹ́ wọlé.
Come on, look at her. Gbogbo nǹkan tó ń sọ.
I feel silly, let's go.
Inú Èkìtì pẹ̀lú mi ló ń pèsè sí. Obim. Obim. Obim means my heart. Ìtumọ̀ kan tí mo ń pè é nìyẹn. Kó lè mọ̀ pé Adébímpé kọ́ ló ń jẹ́ sẹ́mi. Obim nìyẹn. My heart. Ok, ẹ̀yin Yorùbá lè sọ̀rọ̀ tẹ́ fi proverb inside. Ẹ̀yin Yorùbá lè sọ pé ajá ò ní lọ kó gbàgbé kọ̀lọ̀kọ̀lọ̀ ọrùn ẹ̀. So how come? How come all of a sudden ìwọ dẹ̀ fi mí lẹ̀, ó dẹ̀ lọ?
What was I supposed to do?
A lot of things ló lè ṣe.
See, I'm just scared.
Scared of what? Ó shock mi pẹ̀lú kò tó sọ yìí. Láàrùn mi báyìí, kí yẹn ó la nkòkò hàn ní bàtà máa ń kí ló tó fọ́.
What are you saying?
You don't get me. So all of a sudden, ká ní ìwọ mọ̀ pé ìwọ ní ìtẹ̀kùn tó di okùn ẹ̀mí mi mú ni. For no reason ló máa fi mí lẹ̀. I'm telling you, nítorí bó ṣe fi mí lẹ̀ yẹn mo lè kú. Ikú nìyẹn. Obi mo, Obi mo, jẹ́ kí the love I have for you is not from this planet. I'm telling you.
Are you sure?
Is there something apart from sure? Too strong to do sure? That is what I feel. Mo love when from the bottom of my heart. Mo love when from soul to soul. And you see now, ó ń sunkún. Okay, tell me kí ló ń pè ẹ́ lẹ́kún? Ó ń sunkún, ikú mo ń jáde mú ẹ. Kí ló ń pè ẹ́ lẹ́kún?
Because I miss you.
Mo dára. Mo bí ìsinmi ló ṣe é sunkún. Obi mo bí ìsinmi ló ṣe é sunkún. Okay, now, o gbé photo here. All of a sudden, mo mọ̀ pé mi ló jẹ́ kó máa yà ní photo. Because ó mí ìsinmi, ó bẹ̀rẹ̀ sí yà flower.
Uh-uh. I was checking your pictures.
Èmi ló ń wò lórí photo yẹn. Mo gbé aṣọ love mi ó ń pretend nìyẹn. Hi, obi mọ́. Oh my God. Kí ló ṣe mí tí mi ní kú sọ́dọ̀ ẹ̀?